Kábíyèsí olúwa mi o.
Ẹ ṣe èèyàn dáadáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kí ni mo ṣe?
Sọyẹ kó rí bẹ́ẹ̀. Àṣebáyé ṣe rí rèé. Ayé múrù ẹja wọ́n fi ṣẹ́ja lẹ́nu. Wọ́n mú àwọn ejò wọ́n fi dejò lámúrè. Báyé bá wá séèyàn tán wọ́n wá ti ká àbámọ̀ bọ́nu. O sì ṣe mí o sì tún bá mi dàrú ara mi.
Yìí mọ gbogbo nǹkan sọ kò yé mi, ọ̀pá bí àsámọ̀, ọ̀pá bí òwe, láwọn mi ń bàtà ké kò yé mi.
Ètò ìtọ́ yìí ọ. Ha! Dáràn mọ̀tẹ́wọ̀n òdúbẹ̀ yìí wọ́. Dẹ́kun dúró ná. Sọ gbàgbé pé èmi ìrẹ́ àjọ jẹ léríwé àjọ sùn lóró mọ́ àjọ daṣọ lówó ilẹ̀ bọ́ra. Sọ rántí pé ìgbà tí ò tiẹ̀ tí ì sí nǹkan kan láti jọ wà abọ́ gbàgbé ni.
Àríre máa kọ̀ ó ìkágbọ̀n sí tán látàárọ̀ ó yọlé o. Ìtòkò náà tó ta ní òrùn sólérú elé Ọlọ́run ní sí ẹlẹ́rù ìyà ó ti tó bá wọn ẹlẹ́rù.
Ẹ kú iṣẹ́ o.
Baálé mi, ẹ káàbọ̀, ẹ kú rìn.
Àríre òdìdí wọn lè rẹ sà bá rí ọlọ́mọ ọba tó lépo tó
Ìyá mi.
Ọba lọ́la.
Kí ló sọmọ mi?
Ara rẹ̀ ń gbóná ni.
Lọ́wọ́ mú wa kó ń gbà ara rẹ̀ ń gbóná.
Ní kó má sòun nìkan lé ní baálé.
Kí ló dé tí wọ́n fi tẹ̀lé wa? Mọ́dàrú ẹ̀ wò má o. Ẹ máa wo bí ẹ ti máa ṣe ara ọmọ gbóná tó wàá mú wa kó kí ló dé tó mú wa.
Tó yẹ kó mú wa kó ó bọ́ yẹ kó jókòó mọ́ báwọn ẹgbẹ́ rẹ̀ ṣeré ń lé ni.
Mo ní ó má sòun nìkan lé náà ni.
Kọ́mọ́sọ̀ nìkan kí ni wọ́n fẹ́ o. Èyí tájà fi ń bọ́ mi ṣe ó lè fi gé e jẹ́ o. Níjọ́ mi ìta ọmọ mi bá ti rí báyìí má mú wa kó má o. Àìfẹ́ kan ṣe ní dọ̀ọ́lá mú o. Ọgbọ́n mi àbọ̀ ọ̀gbọ́n.
Baálé mi, ṣe bí èèyàn ló bẹ́ mi náà tẹwá ní má mọ̀mọ́ yín wá sóko, ṣé mi ò sọ ọmọ ni.
Èèyàn wo òun èèyàn ló bí wọ̀nyí.
Ọ̀rẹ́ mi wọ́n ló ní gbogbo kù.
Máa gbọ́ bá lọ́la. Èmi mú ní gbogbo ẹ̀ sọ́ọ̀rí gbogbo bí ọ̀pẹ lọ́hùn. Gbogbo àgbọn tó wá wà mẹ́wọ̀n. Téètìrẹ́ tí dò níbi kọ̀tẹ́yẹ mu lọ́hùn. Èmi mú ní gbogbo ẹ̀.
Olódùmarè.
Ọlá rẹ̀ náà là ń jẹ.
Olódùmarè.
Ọlá rẹ̀ ní.
Mo fẹ́ tọrọ kíní kan lọ́wọ́ rẹ̀ ní ọ̀rẹ́ mi. Lára àwọn àgbọn tí wọ́n kó kalẹ̀, mo fẹ́ kàn bẹ̀, àgbọn kan wù mí jẹ ni.
Irú ọ̀rọ̀ wo nu? Ẹ gbà mí, mo mà dáràn.
Baálé mi, kí ló dé?
Má bínú.
Rádaràda ní bá mi sọ, abẹ́ ìwà gbà mí ni.
Baálé mi, ẹ má jà.
Ẹni kọ́ máa fẹnu ara ẹ̀ sọ ntọ́ kọ́ máa sọ.
Baálé mi, ẹ má dáyà já mi, ṣe wà ń jà ni.
Dákun obìnrin mi, àwọn àgbọn tí ń bẹ ńlẹ̀ yìí, mo ní kó fún un lẹ́yọ̀ kan pé àgbọn wù mí jẹ o.
Ó yẹ kí baálé mi bá yín jà gidigidi. Àgbọn ẹyọ kan sẹ́yìn ò mọ̀ pé nílẹ̀rù ló lẹ́rú ni, ọba ba lóró ohun gbogbo ni, ẹ̀yin lẹ́lẹ̀ àgbọ̀n. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀kọ́ gbogbo àgbọn káwú gbogbo pákí fún yín, ẹ̀yin lẹ́ ní ọba ba lóró ohun gbogbo, ẹ wá ní kán fún yín lágbọ̀n, ó tó kẹ́ bá wọn wí.
Ẹ àrẹ̀mọ, dákun, ṣé nítorí pé a ti ń jọ rìn ní ìwà ní mọ kò rẹ́ nù ìlú yìí mọ́? Ọkàn wo ọkọ mú mi lọ́rẹ̀ẹ́ ni. Ó dàbí èèyàn bá wa gbọ́ nísìn pé àgbọn ẹyọ kan ló ń tọrọ lọ́wọ́ mi, sọ́ọ̀mọ̀ kó bá dójú tì mí nù, ọba mi ló kọjá. Ọ̀dà bọ́ bá jẹ́nu oko àwọn aráàlú náà ni, sọ́ọ̀mọ̀ tọrọ lọ́wọ́ wọn ni. Àwọn tó jọmọ ọba bí rẹ̀ máa jayé ọba ni. Ni wọ́n máa gbẹ́sẹ̀ lé nǹkan, ìwọ rí kí nǹkan kan gbẹ́sẹ̀ lé. Irú eléyìí ọ̀dà jà kú ọ̀mẹ́. Sọ́ọ́rí gbogbo àgbọn tó wà lẹ̀. Ìwọ ló ní wọ́n bọ̀ ròyìn lọ ilé ẹ̀ lónìí. Sọ wá rí òṣùpá kan sóní báyìí, èmi àtòbí mi àní fẹsẹ̀ tẹnu oko yìí, ìwọ ní ìwọ ló ní gbogbo ọ̀pẹ àgbọ̀nù wáwọn alágbàká kí wọ́n bọ́ ká ọ̀pẹ kí wọ́n bọ́ ọkọ yìí, gbogbo ohun tó bá wù ọ́ kó fi ṣe.
Ọ̀rẹ́ mi, ṣé pé láàrin ìlú yìí ipò mi tóbi tó tó báyìí?
Kéèké kọ́ lọ́ba, ọba ní ọ̀, èmi náà ń fi ọlá rẹ̀ mi láàrin ìgboro. Báwọn èèyàn bá ní wọ́n ní ọ̀rẹ́ ọba nu, ọ̀rẹ́ ọba nu, ọ̀rẹ́ ọba lọ́la, ọ̀rẹ́ ọba lọ́la.
Àgbọ̀lé o.
Ọba lọ́la.
Ọ̀kàrí.
Ẹ káàárọ̀.
Bóò ni?
Àlàáfíà.
Ọ̀rẹ́ mi ńkọ́?
Wọ́n sáré lọ ọ̀rọ̀ oko ní ìsìn.
Èmi ò mọ̀ nífẹ̀ẹ́ sí kéèyàn mọ̀ ládé ń báyìí o. Aláàtọ̀ ń lọ ibì kan, ọwọ́ àdúgbò tó tún jáde lọ sọ́yẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ọba lọ́la, ẹ má wàá bínú, wọ́n dé ní ìsìn. Ṣé ń gbàgà fún yín kẹ́ jókòó síbi àbí kẹ́ wọlé? Mo kúkú ti dáná.
Jíjẹ. Ara mi ò jẹun, ọkàn mi ò jẹun láàárọ̀ yìí.
Kí ló dé, ẹ̀ ń bá wa jà ni?
Ṣé ò jẹun mo wáyé wá jẹ ni? Mo débi ní òní mo jẹ kan.
Ẹ ṣe wá ní jẹun, ẹ má ṣe báwọn o, nísìnyí lọ́rẹ́ yín òde, ẹ wọlé ẹ jẹ́ á jẹun.
Jẹun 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 jẹun.
Àná máa tó dé ní ìsìn. Bàbá ríre má kọ.
Ọ̀rẹ́ mi.
Ọ̀sẹ̀ mi o.
Kábíyèsí, má bínú. Àdínkù ará àláwẹ̀, ọmọ orí mọ̀ wẹ̀ wọ́n wẹsẹ̀ kankan mọ̀ wẹ̀ wọ́n òwe jìnrìn, ọmọ òkúta ṣe mẹ́ta ọ̀rọ̀ náà àdínkù, ìkan kọ́ mi lẹ́sẹ̀ lálọ́, ìkan kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀, ẹ̀lọ́mọ ládé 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 aláàfin ọmọ adé ńbàdé bàbá yín làgbà fáláàfin. Má bínú dákun. Ẹ̀yìn sórí ọ̀nà fún ọ̀nà ọ̀run ni jíjí tí mo jí láàárọ̀ yìí, àwọn alágbàṣe mo kó lọ sóko, mo ti á mú wọn dà bẹ́ẹ̀ tán kí ọmọ ṣiṣẹ́ lọ kí n lè tètè wá bá ọ ní abá tó láwọn fẹ́ jẹun. Mo sáré pé wọ́n á mówó fún wọn tí wọ́n jẹun, pé tí n bá ti mówó lọ kí n lè padà wá, kó má jẹ́ pé èmi ní mọ̀ dọ́ọdúró gbogbo eré tí mò ń sánù. Dákun má bínú.
Ẹ wo baálé mi, mo ti dáná tán, mo ní kán wọlé kán jẹun, wọn láwọn ò jẹun o.
Kí ló dé? Kí ló dé tó jẹun?
Ṣé gbogbo ìgbà lẹ́yìn máa jẹun ni? Mo débi ń jò ní ìmọ̀ jẹun, mo tún jẹ ń jẹta, kí ló jẹ mí ìlú ni èwo ló ń jẹ yàrá ìsàmọ̀lé.
Ọ̀rẹ́ mi, ilé nílé rẹ o. Lórí ọjẹ oúnjẹ tó jẹ lánàá, ọmọ tí bá ń jẹ ohun irú máa jẹun dáadáa. Sọrí ilé ilé ẹ, gbogbo ìgbà tó o bá ti dé, tó o bá ti rí ìyá rire, gbogbo tó o bá fi ọmọ bèrè rẹ, ìyàwó rẹ lórí obìnrin rẹ ni o. Jẹun tó bá wù ọ́ sí lọ́rùn.
Ọba lọ́lẹ̀ wá já wọlé ẹ jẹun.
Ọmọ tó sì sáré bá yọ jẹ yọ jẹ yọ jẹ yọ jẹ yọ jẹ yọ jẹ bá
Bá oúnjẹ nígbà tó jẹ ti dé ìmọ̀ gbọ́dọ̀ jẹ ní.
Ẹ má pẹ́.
gbóúnjẹ rẹ lẹ èmi náà.
Ọ̀rẹ́ mi, olóbìnrin fẹ́ o. Àwọn olórí gbogbo obìnrin kan ń bẹ̀ ń ta. Bọ́ọ̀ bá gbọ́n lé, bọ́ọ̀ bá ní kí lọ́ọ́ jẹun ní ọ̀jẹ̀ gì. O tí pàdé irú ẹ̀.
Ọlọ́run ò àmì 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 ọtí ẹ̀yìn ọmọ bó sì ọmọ jẹun sóńtì.
Ẹlẹ́dàá ló ní jí ọ pàdé irú ẹ̀. Ṣé ká wọlé ká jẹ́ àbí ká jẹ́ ń ta?
Mo fẹ́ sáré mú owó fáwọn tí bá mi ṣiṣẹ́ nù oko.
Kí mi ọmọ jẹ lọ.
Máa jẹun sọ èmi náà lè jẹ gbogbo ẹ̀, jẹ gbogbo ẹ̀, jẹ gbogbo ẹ̀.
Tí bá jẹ táńgọ́.
Sososo wá yẹ kó rí bẹ́ẹ̀, sọyẹ mi lọ yẹ kó ṣe bẹ́ẹ̀ fún.
Wọ́n dákun gbogbo ẹgbẹ́ sọ. Nígbà náà wà nǹkan. Sọ̀rọ̀ ti pé ọba ní mímọ́ ọba lórí ohun gbogbo. Ní ààfin mi ló ti à ń pàṣẹ, ló ń halẹ̀, ló ń lẹ́fùrù kọ́kọ́ fún kọ́kọ́. Níwájú mi, ó ti gbàgbé pọ́ba ní mí ni. Lọ́dá, bàbá gbọ́ àkíní ń pè ọ́. Wo bí? Sọ yẹ kó rí bẹ́ẹ̀ sà.
Èmi ni bọ́ bá gbọ́ àbíkí náà ń pè mí.
Ẹ́ẹ́ ọba ní mímọ́ ọba lórí ohun gbogbo. Yọ bàyà mi lọ tẹ̀ tí ò lè sáwó. Sọ wo bí? Mo lè fi kíni ọ̀la kó gbé ọ mi.
Kì í ṣe mi bẹ́ẹ̀ mo sọ fún ọ. Èmi àdábẹ̀rù sọkùnrin pẹ́ńpẹ́lẹ́ kó rí omi ìtàkùn tí fọ́ni lágbèlè méjì. Bẹ́ẹ̀ yẹ àjẹ́ bá ti ké kí olókùn ọmọ parẹ́ rà.
Sábẹ̀sọ̀ ni mí, fakpọ̀rọ̀ ní akẹ́kọ̀ọ́ lójú wọn. Báyìí bẹ́ẹ̀ wú ẹsẹ̀ méjèèjì. Ojú pàṣẹ kẹrẹmọdé, mo sùn lébọ̀ bẹ̀rù gbàrà mi. Èmi kìnnìún bẹ̀rù tí mo ń dún ramúramù láàfin. Ṣé kàn sí ọ ni? Ó ti gbàgbé pápá ló ń bá sọ̀rọ̀ ni. Mo bá ní bí mo bá lórí ohun gbogbo.
Sọ́ọ́rí nínú rẹ̀ yìí, ìjẹ́ ń jẹ́ ní bàbá rẹ lọ́jọ́ o, èyí jẹ́ ń jẹ́ ní bàbá tèmi náà lèmi náà jẹ.
Inú ìwọ náà bí lẹ́nu ẹ.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, bẹ́ẹ̀ mo sọ fún ọ. Wo igi ọmọ dálóko yóò mọ̀ para lé, àjọ ọmọ jì yóò mọ̀ pèrò ọ̀nà, abo yóò dòrí ìkúnlẹ̀ yóò mọ̀ ọ̀rọ̀ kẹ́kẹ́kẹ́, àgọ́tọ̀ wà lákòóso báyìí wọ́n máa fi nu ògiri gbígbẹ ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. O ti tọ́ ọmọ mi lẹ́nu ìwà kí ọjẹ́ ọ̀gbẹ́ lẹ́gbọ̀n fàlà ìrọ̀gùn.
Inú ìwọ náà. Èmi àbórí ọmọkùnrin ìburú ni. Tí ẹ ń di ni. Sọ ti gbàgbé pápá lòun bá sọ̀rọ̀ ni.
Àgékù
Tó ti lọ náà nù. Ìbírónkẹ́ tó jẹ́ pé mi àti ẹ̀ á jọ sọ̀rọ̀ lánàá mọ̀ràn ìmọ̀ràn yìí tó fi wá dòórọ̀ ìtàn ní Ìbírónkẹ́ ti kú. Ó mà ṣe o. Ìbírónkẹ́ ọ̀rẹ́ mi ti lọ náà nù. Ó ti wá dewúrẹ́ jẹléjẹlé, ó ti dàgùtàn jẹmọ̀jẹmọ̀. Ìbírónkẹ́ ti wá dà láàmú tí ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ikú tí ń pojú gbẹ ẹni, òwe mà ní pa fún ni. Ṣé ìwà ní rí Ìbírónkẹ́ mọ́? Ikú ò ṣeré o.
Ẹni agbọ́n bàtà àtàgbé. Ẹni oyin bàtà àtàgbé.
Ọkọ mi aríre má kọ̀. Ṣé gbogbo àlàyé tí mo ṣe fún ọ tó yé ọ dáadáa?
Ó yé mi.
Dẹ́kun gbogbo ohun tí mo wí fún ọ. Ọwọ́ òsì rẹ báyìí ni o dì mọ́ o. Méè fi sọ́wọ́ ọ̀tún kó má bàa fi jẹun o. Nítorí tó bá fi sọ́wọ́ ọ̀tún, èè jẹun. O ti sín sínsín, o ti jẹ jíjẹ, o sì ti wẹ wíwẹ̀. Ikú kíkan ò lè pa ọ́ mọ́, àrùn kárùn kan ò lè gbé ọ dè.
Àṣẹ. Àṣẹ.
Bàbá wa rí ọ̀tákọ̀tà tó lóun ó dojú kọ, fúnra ara wọn ni wọ́n mọ̀ forí ara wọn gbé.
Àṣẹ.
Ṣó wá rí àṣekágbá iṣẹ́ tá a ṣe yìí? Gbogbo ẹ̀ ló ti yí ọ.
Gbogbo ẹ̀ náà mo sì ti ṣàlàyé fún ọ. Bó bá wá tásìkò tó padà lọ ìlú yín, ǹjẹ́ ọmọ mọ̀. Àmọ́ báyìí ọ̀dọ̀ mi níyì òun ló wà títí tí wọ́n fi ní ìyọ̀ǹda rẹ̀ kọ́ mọ́ lọ ìlú yín. Ṣé wàá rí bí mo bá ti wá ń wí báyìí, ọwọ́ ọmọ wí tẹ̀lé mi. Ajítọ́lá lorúkọ tá à ń pepo.
Ajítọ́lá lorúkọ tá à ń pepo.
Ajídùn lorúkọ tá à ń peyọ̀.
Ajídùn lorúkọ tá à ń peyọ̀.
Àbámẹ́ta lorúkọ tá à ń pòwú.
Àbámẹ́ta lorúkọ tá à ń pòwú.
Adífá fóòrùn àtòṣùpá. Lọ́jọ́ tí wọ́n ń tìkọ̀ lóòrùn bọ̀ wálé ayé.
Ìjọ tí wọ́n ń tọ̀kù lọ́rùn bọ̀ wálé ayé.
Òòrùn lòun ó jọba ọ̀sán.
Òun náà ó jọba ọ̀sán.
Òṣùpá lòun ó jọba òru.
Òṣùpá náà ó jọba òru.
Wọ́n lẹ́yìn méjèèjì ẹ̀ lè jọ ṣe pọ̀.
Wọ́n lẹ́yìn méjèèjì ẹ̀ lè jọ ṣe pọ̀.
Ìwọ àti kú àtàrùn ẹ̀ lè jọ ṣe pọ̀ mọ́ láyé.
Èmi àti kú àtàrùn àjọṣepọ̀ mọ́.
Àtẹ̀fún àtẹ̀jì kó lọ bá gbogbo àwọn ọ̀tá rẹ̀.
Kó lọ bá gbogbo àwọn ọ̀tá rẹ̀.
Olúwa rẹ̀.
Bàbá o.
Ẹ wà nílẹ̀. Ọmọ ṣáájì, ẹ̀yin ọmọdé ẹ̀rín ìgbẹ́ kọ́.
Ó lẹ́kọ̀ọ́ òkè òní lọ́jọ́ kọ́ ẹ pé.
Ọjọ́ òkú bíi bò a sọ̀rọ̀ ọkú ń gbà àwọn èsílẹ̀kùn fún yín, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ọkú wọn ò ní sílẹ̀kùn kí lọ́kàn kú.
Wo ìwọ lẹ́nu rẹ̀ ń lé. Fùkọ̀kọ̀ fùkọ̀kọ̀ níwájú kábíyèsí tiwa àbẹ́ẹ̀kọ́.
Èmi ò kí ló dé ẹ bàbá ma ẹ mo kó ẹ kí ló dé mo kó.
Ọ̀ká bímọ tiẹ̀ ó bóró. Àkekèé bímọ tiẹ̀ ó bóró. Asín bímọ tiẹ̀ ó bóró. Tòrótòró lè jò.
Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan dájú pé iná ń jó níjú o, ará etílé ni ọmọ o, àti pé eléru ń sungi nílùú yìí. Kábíyèsí, yóò tó ṣùpá mélòó báyìí báyìí tá a bá fojú inú wò tíyàwó Bábagúnwà ti kú?
Kò dé tí ì pẹ́.
Kò ì pẹ́. Àwọn àgbà bọ̀ wọ́n lé tí ọba lé tí ọba lóko pé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn olóyè yín náà lè èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀. Bọ́bagúnwà ọ̀rẹ́ yín ti kú.
Bọ́bagúnwà kú.
Ó kú.
Kábíyèsí olúwa mi bùnmẹ́kun yìí. Kábíyèsí, wọ́n ní ń bọ̀ ń bọ̀ àwọn làádé ẹ̀dẹ̀ o, ikú tó sì ń pojú gbà ẹni òwe ló ń pa fún ni. Kábíyèsí, pẹ́ẹ́pẹ́ẹ́ yìí sẹ́ ń pọ̀ bí ẹ ń ṣẹ́gun sí.
Bẹ́ẹ̀ ni, pẹ́ẹ́pẹ́ẹ́ pọ́n tó ń sọ ni pé kẹ́ wá nǹkan ṣe sí.
Ní àwa nǹkan ṣe sí, àmọ́ nǹkan yẹn kan bẹ tẹ́mi fẹ́ fi dá yín lójú wípé gbogbo ẹ̀dá tí ń bẹ láyé pátápátá ló ní kòtò tí yóò di o. Ìyàwó Bọ́bagúnwà àsìkò ẹ̀ tó lọ́lọ́rì ìdí kòtò ẹ̀, Bọ́bagúnwà náà sì rí àsìkò tiẹ̀ náà tó ọlọ́rì ìdí kòtò ẹ̀, bí gbogbo owó sì máa lọ ìdí kòtò alẹ́ yọ kọ̀ọ̀kan nu táàfin tán lẹ̀. Kólódùmarè kó jẹ́ kí ọdún ó jìnnà síra wọn.
Àṣẹ àṣẹ.
Ọlọ́run láàmú abẹ.
Àti bímọ tiẹ̀ ó bóró. Tòrótòró lè jòun rìn.
Kábíyèsí
o. Bẹ́ẹ̀ lọ.
Ẹni agbọ́n bàtà àtàgbé.
Alẹ́.
Adéyẹmí.
Ọmọ bàjẹ́ o, ẹ bọ́ra ní òní àbíyàn. Àá, èmi ló ń pè lóko yọ bàyà la yà ẹ aráàbò ni ọ, kí ló fẹ́? Ṣébi bá ń pọ́ ní kò sọ ká fún ọ lówó ká fún ọ lóúnjẹ, ọwọ́ á dì hámọ́ra bí ẹni tí yà ń jẹ báyìí, kí ni tán wá kí?
Èmi arírẹ mẹ́kọ̀.
Ayé mọ́kọ̀ ọmọ bó bá gún wà ayé bẹ́ẹ̀ kọ́. Àgékù ejò ní ọ tí sọ̀rọ̀ bí agbọ́n, ṣùgbọ́n ò ní agbọ́n kankan tó ṣe Fèmí.
Ogún ẹ̀ ti jẹ lọ báyìí, ọgbọ́n tèmi náà ti wá jẹ dé. Ọba kò sọmọ kì í lérè orógbó.
Àwọn òrìṣà wọn kì í kọ́ wọn obì. Olórìṣà bá mọ́bì lọ sí ìdí òrìṣà, tẹnu obì ni wọ́n máa ń gbọ́. Egúngún wọn kì í lérí yèyè. Wòmí, gbàngàn bá fẹ́ ṣírò wọn tìdí wọlé, bàlámù bá fẹ́ ṣírò wọn tìdí bàràpà, bíṣọ̀gù bá fẹ́ tì. Wàbí fún ọ.
Ọbàjẹ́ ọbàjẹ́ tí wọ́n mọ̀ pé ajá tó bá wọnú létẹkùnrin yọ fẹ́ jẹ ni. Èmi
Lóòótọ́ ni, lóòótọ́ ni, ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ̀jẹ̀, ṣùgbọ́n ajá náà fa ẹṣọ lẹ́kùn ìyá kó tó fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀.
Ìwọ náà.
Bẹ́ẹ̀ni.
Ògbólógbò ewúrẹ́ àbí fíẹ́fíẹ́ lẹ́nu, ògbólógbò àgùntàn àbí fíẹ́fíẹ́ lẹ́sẹ̀. Ó ní pápá àràmọ́jẹ̀bi àlápapọ̀ ewúrẹ́ lọ́wọ́ jẹ̀bi. Ọ̀pọ̀pọ̀ àgùntàn ní ọ̀sẹ̀ mi lọ́rọ̀ tí bá pọ́ lónìí.
Gbẹ̀nu ẹ mọ́. Òréré àwọn ayé adébá fún ayé lọ́jọ́ táyé sunkún tó lóun ò lẹ́nìkan, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn àtàn adébá fún àtàn lọ́jọ́ tàtàn sunkún tó lóun ò lẹ́nìyàn, òréré làwọn ò ní ráyé rí adébá fún bàbá àgbọ̀mìlẹ̀gún. Ó ní gbogbo tí bá ṣe bá fi bùn mí, ajá balẹ̀ báyìí ti wọ̀rọ̀ wọ́. Ìka kan ṣoṣo ní kọ́lé akọ́lù èyí tí ó sunwọ̀n ẹyẹ ló ń dájú pé èyí tí ó sunwọ̀n ilẹ̀ pẹ̀lú lẹ́nuwà mo ṣe wí àwọn ọmọ àwọn burúkú gbọdọ̀ mú mi tó ń lọ ewé ìgbà ìhùn lẹ̀. Ó lọ bá bàbá mi lọ́rùn.
Àgékù ejò, àgékù ejò ni o, àgékù ejò ó máa ń ṣòro bí.
Ẹ lẹ lọ́dẹ̀ yìí o, àwa wà o.
Bàbá, àwọn ọ̀dọ́ là ń béèrè yín o.
Àwọn ọ̀dọ́ ìlú.
Mò ń bọ̀. Ẹ̀yin ọ̀dọ́ ìlú.
Kárí pẹ́ o.
Yóò dáa fún yín.
Pẹ́ o.
Mo mọ̀ rí yín.
Ó wà o bàbá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé náà abúlé yìí ẹsẹ̀ tó dàgbà tó yín. Lẹ́yìn àwọn onílẹ̀ ẹ̀yin ló tún kàn tẹ́ ẹ jágbàlagbà. Ṣó wáá dà? Ṣé nǹkan gidi wà kí kú wọlé kó wá pa kábíyèsí lórí àpèrè láṣẹ di orí àbá? Ohun tó burú jáì wá o. Torí ẹ̀ ní gbogbo àwọn ọ̀dọ́ ìlú yìí làwa ṣe pé burúkú tó pé ikú tó ń wọlé tó pa kábíyèsí àgbọ̀dọ̀ ṣàfihàn o. Káṣọdẹ láàárọ̀ lọ́sàn-án níyàlẹ́ta ikú tó ń pa èèyàn yẹn káwa mú síkún ká mú wá lù ń dá torí àbá eré yẹn o àbá ìsìn.
Bàbá, ìyí ò ní kọ́kọ́ o. Gbogbo àwọn ọ̀dọ́ ìlú pátápátá lẹ́yìn ìgbà tá a wá fi kùnlùkùn tá a fi mọ̀ ṣọ̀kan, àwa wò wípé ká tó gbégbèsè lórí ní tá a fẹ́ ṣe, ó yẹ ká fi tó àgbàlagbà létí kí wọ́n lè fún wa lámọ̀ràn lórí ní tá a bá ṣe, torí pọ̀rọ̀ ìlú yìí ti fẹ́ máa dàbí ègbìnrin ọ̀tẹ̀, bá a ṣe ń pa kan bẹ́ẹ̀ nìkan rú.
Torí bàbá, ó ní àbá kí wàá yà kórè ọmọ tuntun wọ́ tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà o.
Òwe ló pa òní pa ẹ̀.
Àṣẹ.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú yóò dáa fún yín.
Àṣẹ.
Ẹ dàgbà ẹ̀ ní dàgbà yà. Ẹ sì lálẹ́ ẹ̀ ní lálẹ́ ẹ̀ lẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Àtàrí àjànàkú ni kìí ṣẹrù ọmọdé. Àwọn olóyè yín wọ́n sì ń gbìyànjú. Gbogbo olóyè kọ̀ọ̀kan jojúmọ́ ni wọ́n ń kojú bọlé kí lórí kílùú yìí ó sì dáa. Bẹ́ẹ̀ làwọn àgbààgbà lù náà láàsì wòran. Mo sì mọ̀ pé elédùn òjò ó dáa. Ṣé ẹ gbọ́?
Bàbá, ajá àsìn ló mọ ehoro sí yín lé. Ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ ìlú káà náà ṣe, tá a bá ṣe a lè rí mú. Ṣe ti gbọ́?
Àti pé tó tó bí òwe o, ẹ̀yin àgbẹ̀lẹ̀bọ̀, ẹni pé tọmọdé bá gégi nígbó, àgbà ló mọ ọmọ tó wó sí. Nísìnyí àwọn ọmọ ọ̀dọ́ Ìsẹ̀yìn àfẹ́ mọ̀ tó tó bí òwe.
Bàbá, lóòótọ́ ọjọ́ 7 la fún yín dà o, ṣùgbọ́n lọ́jọ́ 7 yẹn tẹ́ ẹ̀ bá gbé ìgbésẹ̀ lé lórí, ah bàbá, ẹ gbúrò wa.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ òfé ńlá wáyé. Béèyàn bá máa yé gìrìgìrì tó bá ya kò ní í ṣe é rán mọ́. Ẹ jẹ́ àfi pẹ̀lẹ́ kùtù kẹ́ ẹ tó ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Mo mọ̀ pé Elédùà yóò fún wa ṣe. Gbogbo yín ẹ lọ rèé sinmi ẹ̀dọ̀. Ẹ jẹ́ ká wo ibi táwọn àgbààgbà lù tí wọ́n bá dé kẹ́ tó wá gbaṣẹ́ ṣe lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ bá gbaṣẹ́ nìsín bí ìgbà tẹ́ ẹ ní wọn ò mọ̀ ọ́n ṣe ni, wọn ó sì lẹ́yìn yájú ni. Ẹ jẹ́ kí wọ́n ké sí yẹn tó dá sí i.
Bàbá, a ní kọ̀rọ̀ sí yín lẹ́nu o, àmọ́ àtẹ̀yìn àtàwọn àgbààgbà tẹ́ ẹ ní wọ́n fẹ́ fi kùnlùkùn ẹ à fún wọn ju ọjọ́ 7 péré lọ. Lẹ́yìn ọjọ́ 7 àwọn ọ̀dọ́
abẹ́rẹ́ ọdẹ ọdẹ bẹ̀rẹ̀.
Bàbá, wọ́n ń bọ̀ àwọn láńdẹ́ẹ̀dẹ́ o. Ẹ jẹ́ káwọn tó kọ́kọ́ ìṣòwò bẹ́ẹ̀ tó máa ṣe àwọn pẹ̀lú wọn ni.
Ọmọdé yóò mọ nǹkan kan. Wọ́n mọ̀ pé ọlọ́gbọ́n ló tẹ̀lú Adó, ọ̀mọ̀ràn ló tẹ̀lú Ọ̀yọ́. Ẹnu 16.
Ni wọ́n fi tẹ̀lú Ìlọrin. Bí wọ́n bá láwọn fẹ́ ṣọdẹ ní ìsìn tí gbogbo wọn tí mọ̀ràn wọn gún, bó bá di pé ẹ máa jáde, èèyàn ẹ̀ta hóró ní láàrin inú wọn tí ó jáde, ọ̀pọ̀ ni ò ní jáde. Ṣùgbọ́n àsọdé àsọdé àsọdé.
Ọmọ a máa da bàbá, ọ̀rẹ́ a máa dára wọn o, ìyá máa dọmọ rẹ̀ gangan o. Ṣebẹ́lẹ́dùmarè lọ́ba tó tó farati.
Ẹ̀yin ìlú mòye, ẹ ṣe ìbínú pé mo dá yín dúró látàárọ̀. Mò ń ṣe àwọn ètò pẹ́pẹ̀pẹ́ kan nù lé mi. A kì í réwú lọ́sàn-án, ṣé kò sí?
Ẹ àìréwú lọ́sàn-án lóòótọ́, àmọ́ ń jọ́ abá ti réwú lọ́sàn-án, ẹ mọ̀ pé náà wọlé ewu ni.
Wọ́n ti ná wọlé nù.
Ó tábà ní òsì, à ń parọ́ ni. Ó sì díẹ̀ nítorí ìlú wa ò fara rẹ̀ rọ. Ẹ̀yin náà mọ̀ pé àgbàlagbà tó bá ń sáré nú ẹ̀ kan, bí nǹkan ò bá le, á jẹ́ pé òun ló ń lé nǹkan. Ẹ wo ọ̀rọ̀ Olúwa ti sojú sí wa, àmọ́ àìgbọ́dọ̀ jẹun tán, àmì àìgbọ́dọ̀ sanwó tán, ká wá sọ pé àjẹun mọ́ ńlọrọ̀ wa. Ẹ wo ìlú ọ̀fara rẹ̀, òkú lọ́tún òkú lósì ni. Ńlá wá wò pé kí ló yẹ ká ṣe àfi ká gba òkú aláwo lọ. Ẹ̀sìn mọ̀ pé bó bá rò ní lójú, àbílẹ̀ léèrè, ilẹ̀ náà làwa ní ká wá béèrè. Kí lọ́nà àbáyọ fún wa tí ìlú wa ó fi lè rójú àbí ìyálóde?
Bẹ́ẹ̀ ni bàbá, èyí tó wá jẹ́ pabambarì ibẹ̀, ẹni tí ń roko ò lè dóko, bẹ́ẹ̀ lẹ́ni tí ń rodò ò lè dódò. Àwa tí gbọ́ kóbìnrin bìnrin ó sì múra ńlé pòun lọ bímọ lọ́dọ̀ ìyá àbíyè ní ọ̀bàdójú ọ̀nà àfipín ní ọ̀bà kú bíi iná fìtílà. Bàbá ẹ gbà wá o.
Àtúnṣe wà. Ṣe rí àtúnṣe tó wà ní? Ẹ lọ wá ẹnìkan, ẹ fi sórí àpèrè yìí. Níjọ́ tẹ́ ẹ bá fẹni náà sórí àpèrè, níjọ́ náà lẹ́ padà wá. Láwa ṣètùtù yìí lóru gànjọ́ mọ́júmọ́. Tá a bá ti ṣètùtù yìí, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀.
Pé bá a bá ti fèèyàn sórí àpèrè, òru ọjọ́ náà ní ká wá, á gbé tutù. Bàbá ti wá gbé tutù ọ̀hún tán.
Adùn ti gbẹ̀yìn ewúro ni, ijó bíjó ayọ̀ báyọ̀, ọ̀rọ̀ yín bá dayọ̀.
Ẹ já lọ.
Kábíyèsí o, adé ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu
Àṣẹ.
Ìgbà yín ọ̀rọ̀ wá lọ́rùn, yóò sì tù wá lára. Ikú tí wàá ń wọlé tí ń mọ́ba lọ kò ní mẹ́yìn lásìkò yìí o.
Àṣẹ o.
Ẹ wá pẹ́pẹ́pẹ́ fún wa.
Àṣẹ.
Ẹ gbó bí olúgbógbó ń tirigbó.
Àṣẹ.
Ẹ wá gbó bí olúgbògbò ń tirigbò.
Àṣẹ.
Ìkùrùkẹ̀rẹ̀ á wá jẹjẹ, á wá dòkìní báyìí.
Àṣẹ.
Kábíyèsí o.
Kábíyèsí, ìgbà yẹn ó tù wá lára gẹ́gẹ́ bí àdúrà tí ìyálóde ṣe. Àní rí kó òjijì mọ́.
Ẹ̀yin olóyè, á dáa fún yín, kò ní bàjẹ́ fún yín. Ìgbà tèmi ọba Adéwálé á tù yín lára o.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, gbogbo aburú tó ti ń ṣẹlẹ̀ ń lù kò ní kàn wá mọ́.
Àṣẹ, àṣẹ o.
Àgékù ejò ó máa ṣòro bí àgbọ̀n ni o.
Ta ni ẹ́? Ńbo lo ti wá? Àti pé ńbo lo gbà wọlé gan?
Má bèrè ibi tí mo gbà wọlé. Ìràwé ìdájọ́ ilẹ̀ kó sókè. Èmi ló ráyè mọ́. Wá gba ẹ̀mí.
Ẹ̀mí tèmi ó dèwọ̀ òrìṣà.
Ìdájọ́ ilẹ̀ kó sókè.
Ó dèwọ̀ láéláé yẹn ò lè ṣeé ṣe. A kì í pagún, a kì í jẹgún, ẹnìkan ẹ̀ sì kì í fi eégún bọrí.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀. Ìwọ ò mọ̀ pé ògbólógbòó babaláwo pa eégún ó fi jóògùn. Ògbólógbòó oníṣègùn pa àkàlà ó fi ṣe ètùtù. Labalábá tó fẹ́ ṣèṣe ẹyẹlé kò lè gbéra. Ìràwọ̀ tó fẹ́ ṣèṣe òṣùpá kò lè mọ́lẹ̀. Kàkà kẹ́dùn tèmi ó sanwó lẹ̀.
Ọ̀ká bímọ tiẹ̀ ó bóró.
Ó ṣe jẹ́ nìyẹn o. Kódà ẹ bá gbọ́ pé ojú mi ló ṣe bí mo ṣe mọ̀ báyìí mo kọ́. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ àwọn owó yìí máa ṣẹlẹ̀ mi fáwọn kẹ́hìn máa jẹlé ó ṣojú mi o. Nígbà tá à ń jẹ orí dé jìbà ó kàn mú gbogbo àwọn awo ká pa wọ́n lọlẹ̀ bíríbí lòru àná ni o.
Kẹ́rán má jẹ́lé.
Mò ń gbọ́.
Bàbá ó mọ̀ iṣẹ́ wọn.
Bàbá wo ti wá fẹ́fẹ́ òun kàn ṣe kí ni ó ti bógun lọ.
Yé oró.
Àjọ ní pa wọ́n ni tó ń jà fún wọn jẹ ká ń kò fún wọn jáde ká ń jà ṣàm ṣó ìwọ wọn fẹ́ sọ yẹn kó tó bá pè ní ṣàmṣàm láyájú ẹ jẹ ká yọjú wọn jẹ ká yọ̀ fún wọn jẹ. Nígbà tó yá tẹ̀mí ká má jẹ́ ní ma dé bàbá yìí. Mo ní ògùn náà mi wò yí o, ó ní wúlò lè fi mí ṣe o. Ló bá ń pò ìdá ìdá ló bá ní kẹ́rẹ́ máa jẹ́lé o, yé o, máa pa mí o. Wọ́n ní máa pa lẹ̀ níní. Wọ́n ní máa pa mí ló bá ń bẹ̀ mí máa pé ọjọ́ kó ẹ̀rí òtítọ́ ni mo bá fi àmọ́ bàbá wo fáfá ó ti bógun lọ.
Kò sóògùn mọ́.
Sọ́rí bàbá wo wa fáfá rẹ òun nìkan kọ́ òun nílùú wọn torí kò sí bá ṣe bá ṣe tutù tí ò ní sí bàbá wo wa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ògbóni kí ti gbé o.
Ibo ló dà?
Àwa ń lọ sínú ìlú láàárọ̀ rí. Kẹ́rọ́ má jẹ́lé.
Mò ń gbọ́.
Ìwọ tó sọ fún mi, ó yà sọ fún.
Ó tẹ̀ mí o. Ó tẹ̀ mí o. Àmọ́ máa lé ẹlẹ́rọ ká tó wà fàbọ̀ fẹ́ di yẹn. Torí pé ìmọ̀tẹ́ ìgbà ẹlẹ́ máa sọ mí lórúkọ sí ìyá àti bàbá ò sọ mí o. Ibi kẹrẹ máa jẹ́lé o. Kò máa rí tì ní o. Gbogbo nǹkan tí bá ṣẹlẹ̀ lùlù kọ́ máa la bí léèrè. Ṣé
iye èké àbí?
Ẹ má sọ mí dèké o.
Ẹ mi ì sọ dèké o.
Adáwọ̀ ẹ. Sórí ọ̀rọ̀ tó sọ yẹ, ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ lè ṣẹlẹ̀ sí àwọn awo funfun lòru ànámọ́jú tí ṣàmṣàm tó yọjú wọn jẹ pa wọn tó yọ̀ fún wọn jẹ.
Ẹ má jẹ́lé, èmi kan ti gbọ́ pa ẹ̀. Gbogbo àwọn awo tó lọ sí òde yìí. Nǹkan kọ́nù ò wálé mọ́. Ẹ wo ọ̀rọ̀ lù yìí ó tójú sí mi o.
Ẹ wá wo ìjọ kìíní àná ẹ mọ̀ àwọn ọ̀dọ́ a ṣèpàdé. Ta ní kọ́ ẹ káwọn ìlú kọ́ fún aláyẹ̀ ká wọnú gbó àjọ̀nú tó pààyàn jẹ́ kiri ìlú ká mú síkún ká mú wá sàfin ọ̀ fún aláyẹ̀ o. Ẹ wá wò kan.
Sórí ọ̀rọ̀ tó sọ ìlú máa jẹ́ kèmí fáńfáń mi rántí o. Sórí ilẹ̀ ìgbà tá a parí ìpàdé yìí, àwọn ọ̀dọ́ 12 ṣó ń gbọ́ alọ́dọ̀ bàbá tùlù ṣe alábàgbé bàbá tùlù ṣe o, ẹ yé o, ẹ fún àwọn ọ̀dọ́ làṣẹ o, ká lọ ká ṣígun ká kò bọ́ ká kò gùn ká kẹ́rù ká kẹ́rù ká bọ́ sàárín ìlú ká máa tọ́dẹ ibi tájọ ní ìbá ti yọ ká pàjọ ní ìdànù. Bàbá tùlù ṣe wáyé wáyé rí ká lè sùúrù pé gbogbo ẹ̀ máa dẹrù ṣẹ́ ti rí o.
Ẹ wo ọ̀rọ̀ ìlú yìí kàkà tó gbọ́n máa ṣe ni á fi ṣàwádànù tó bá tó gbà tó yẹ kó lójú ìtú tí ò bá ti ní èmi ò kó ẹrù mi wọ́n gbàlú bàbá mi lọ ni.
Mi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ètí tẹ̀ ìjà ẹ̀kẹ́ wọn má jẹ́lé bó o bá gbàlú bàbá ti tẹ̀ lọ ibo ni wọ́n fẹ́ gbà lọ.
Ẹ wọ́n ní kó mú mi lọ bí tí bá máa gbà lọ. Ó dà pé nǹkan ń tiẹ̀ nǹkan ń tiẹ̀ kí wọ́n bá náà fẹ́ gbàdúrà bàbá ẹ lọ. Ṣé làtìgbà tẹ́mi fáfá mi tí mo ti dé nù lù yìí tí mo ti ń ṣiṣẹ́ tí mo ti ṣe ṣé gbogbo nǹkan tí mo ṣe kí fílẹ̀ síbí tájọ ní ẹ bá máa dé kójọ pa gbogbo apọ̀ ni o. Èmi ò lè kúrò lùlù yìí o, mi ò lè kúrò lùlù yìí bóyá jẹ́ nìyẹn.
Ẹ àwa jẹ́ pé ogun kan ò lè lé ní títí kó lé ní kọjá lé ọbẹ̀ ni. Ẹ kẹ́rin má jẹ́lé èmi àti ẹ lájọ máa ṣèlú yìí.
Ká fi bá ohun tó dájẹ́ o, ọ̀rọ̀ yìí ó lẹ́yìn o, ojú wa ni ó ṣe. Ojú wa ni ó ṣe nígbẹ̀yìn bó bá yá. Ọ̀rọ̀ yìí ó lẹ́yìn o.
Ta ni wọ́? Níbo?
Ajá tó bá wọlé ẹkùn yóò fẹ́ jẹ̀wẹ́ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ó ṣe wọ̀ ká wá mú ẹkùn ká fi lájà lọ kò lè ṣeéṣe.
Ogún tí yín ti jẹ lọ, ọgbọ́n tèmi náà ti wá jẹ bọ̀ báyìí. Ẹ̀yin ò mọ̀ pádìyẹ yín tí ò lára òkò gbọ́dọ̀ bá wọn yẹ́yin sórí apẹni. Fìtílà yín tí ò tọ́nà kò lépo nínú ni.
Tani? Ó ṣe wọ̀.
Ikú ńlá ní gbadé lórí ọba, ọ̀rọ̀ ńlá ní wo àgbà lọ́rùn. Adífá fún tètèrè kó tí ì sáwọ́ lóde, sapolóró kàṣà lọ́fà.
Ọ̀gbádùn.
Ẹ júlẹ̀, ẹ júlẹ̀. Àgbẹ̀tì lọmọdé ń gbége rà, kò sí bá lẹ́ni tó fẹ́ẹ́ fẹ́ àpáǹdì fọ́nà olúkòso, èèwọ̀ ni. Ẹ̀yin náà máa gbìyànjú. Olúmọ̀sọ̀rọ̀ lórúkọ tí à ń pè àṣẹ, ẹ̀bìtì jákùlulẹ̀ lórúkọ tí à ń pè èpè, àti èpè àtàṣẹ méjèèjì ń bẹ lọ́wọ́ tèmi tó yẹ́rọ mi lọ́mọ akpọ́nọ́gùn jẹ́ àrọ̀ nípọ́jọ́gùn sọ̀díwùyẹ. Torí ogun la ṣe múra ogun, torí ogun la ṣe múra ogun, àtogun àtogun. Ogun ní jẹbọ, inú àkàlà máa jòkó, ìgbà pọ̀nà lókè wájú kúndélé, lọ́ba bálà tèmi ogun ní sẹ́wọ̀n. Ká dá fún yín.
Àgékù ejò ó máa ṣòro bí àgbọn ni.
Ẹ ṣé o, ọpẹ́lọpẹ́ yín o.
Awo, ẹ tiẹ̀ mọ nǹkan tí ẹ tiẹ̀ ṣe tí inú mi dùn sí. Bí ọba ṣe pé oúnjẹ tiẹ̀ ní adó jẹ, òjò bá pa wá ká tó dé ilé, àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ bí mo ṣe ní kẹ́ ẹ ṣe o, bẹ́ẹ̀ ni ẹ ṣe ṣe. Bẹ́ẹ̀ bá ti wóbìnrin kan tẹ́ ẹ fi sórí àpèrè, kẹ́ ẹ wá gbọ́ ọ̀dọ̀ ewé jókòó lọ, bẹ́ẹ̀ bá ṣe ṣe yóò là yín lóye.
Ọ̀dọ̀ méjì kò ní ká tún lọ.
Ọ̀dọ̀ rẹ̀ lẹ́ lọ, ẹni mojú ọ̀nà ní tọ́ ọ.
Ẹ kí lè gún wa tiẹ̀ wá ń ṣe ìyálóde?
Iṣẹ́ kí la gbà bàbá?
Ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ ṣé o,
Ẹ̀yin lẹ
A máa rí yín
ẹ
ṣe tó.
bá o.
kú dìde o, ẹ̀mí yóò gùn o,
Àwa ni ẹ ṣeun o.
Àmín,
Àṣẹ, àṣẹ, àṣẹ o.
Elédùn ọba ní tó lu ìṣe o.
Àṣẹ o.
àṣẹ o.
Ìyálóde, fẹsẹ̀ múlẹ̀ o, fẹsẹ̀ múlẹ̀ o.
Ẹ ṣeun o.
O.
Lẹ́yìn o.
Akéèké bímọ tiẹ̀.
Ọ̀rẹ́ mi o. Ẹ kú ti ń lọ ilé náà. Ó tiẹ̀ bá mi ṣe látàárọ̀, ó yà mí lẹ́nu gan lẹ́nu. Mi mọ̀ pé mo lè pè é rárá. Àbí?
Ilé wa sú mi ni.
Bíi ti bó o.
Ọ̀rọ̀ ìlú yìí ó tojú sú mi pátápátá.
Ẹni agbọ́n bàtà àtàgbé. Ẹni oyin bàtà àtàgbé.
Ìwọ odidi ọmọ ọba tó wá láti ìdílé ọba, kò yẹ kó máa sọ̀rọ̀ báyìí pẹ̀lú ìṣù ẹ̀. Nígbà tó bá pẹ̀lú ìtìsù ẹ̀, ó fẹ́ fi ìlú lẹ̀. Dákun torí Ọlọ́run, èmi àtàwọn ọ̀rẹ́ mi tá a jẹ́ àtọ̀húnrìn wá, kí ni ká sọ? Dá mi lóhùn. Wọ́n sọ bá ọmọ ọ̀rọ̀ burúkú ni o.
Ṣé ẹ mọ̀ pé wọ́n bá porí ajá, wọ́n á porí ìkòkò tán fi ṣe ni? Nígbà tí ìlú ń dàrú lọ́tún tó ń dàrú lọ́sì, tí wọ́n ń pariwo kábíyèsí, ṣé bí ìdílé kábíyèsí náà làwa náà wà? Ṣé bí wọ́n bá ń pariwo kábíyèsí, ṣé kò ní kàn wá ni?
Adéníkẹ́, má máa sọ̀rọ̀ báyìí. Lóòótọ́ ni ọ̀rọ̀ ìlú yìí gbogbo àná la rí, àmọ́ sùúrù ló máa ṣe. Sọ̀rọ̀ tó sọ yìí kó yá fi Adégẹ́ le níbi tá a dúró sí i ni. Má sọ fẹ́ni kankan mọ́ o, ṣó ti gbọ́?
Bẹ́ẹ̀ ni o,
Àdúrà nìkan ó ní ká máa gbà sílé dùà kó gbà wá o, kó ṣàánú wa nù ìlú ikú ju yẹn lọ.
Ó dáa, mo ti gbọ́. Èmi tó yẹ pé bó bá jẹ́ mo ti láfẹ̀sọ́nà ni, èyí ti sá lọ ní yányán, ẹ̀ lè rí mi mọ́.
Adéníkẹ́, ìwọ tó wá láti ìdílé ọba, ìwà ló fẹ́ sá lọ. Àwa táwa jàtọ̀ nínú ìwà, kí ni káwa wá ṣe báyìí?
Kò yé mi o, ọ̀rẹ́ mi, kò yé mi o.
Ẹ́ sùúrù lọ́ọ̀ni o. Àmọ́ ṣá fẹ̀tọ̀ ṣe é, rọra máa sọ̀rọ̀ torí ọ̀rọ̀ ẹnu lásán báyìí táwọn èèyàn bá gbọ́ wọ́n lè fi máa ṣe nǹkan míì. Ṣé o rí ọ̀rọ̀ tó sọ fún wa báyìí? Yá amadé gẹ́ kó fi lè gẹ́ ó yá ajá mẹ́ta pé nǹkan tí Adé bá ti dé o kò gbọdọ̀ dúró ìta mọ́ o, kókó mọ ètò máa lọ, má sọ fẹ́ni kankan mọ́ o, o ti gbọ́.
Àbí wọ́n ojú òtútù wa mọ̀ lọ kóhùn tó ṣe kinní. Ṣùgbọ́n o ṣeun láì.
Ẹ dìde,
Ó dáa náà.
Má máa bú ẹni o, ọ̀rẹ́ má yẹ kó máa bú ẹ kiri ìlú o.
Ó dáa náà. Ṣé wọn náà ti ń tẹ̀lé lọ ni?
Ṣé mo lè máa jẹun sí i?
Ó dáa. Èmi náà mọ̀ màá rí yín rọ̀lẹ́.
Tí ó là o ló mórí aládé o, àgékù ejò, àgékù ejò ni o, àgékù ejò
Ẹ ǹlẹ́ ńlé o. Èmi ni ìyá wa. Ẹ káàsán ìyá wa.
Ilé ọkọ mi, ṣé dáadáa ni?
ó máa ń ṣòro
Àdúpẹ́.
Ẹ kújọ́ mẹ́ta o.
bí àgbọn ni o.
Ọpẹ́ ni ìyá wa.
Mo mọ̀ rí ọ, ṣé ò sí?
Ìyá wa kò sí. Ìyá wa, bàbá wa ọ̀tún náà pé yọjú sáwọn ńlé wa.
Èmi wọn ló dé.
Wọn ò sọ fún mi o, ọkọ̀ pé wá wí fún yín pé ẹ yọjú sáwọn ni.
Ọ̀dà kò burú. Bá ń ṣàlàyé fún ẹ wípé àìbó ń sẹ́rìn o, mo kàn wọ́n láàtán báyìí. Bó ṣe yẹ pé mo fẹ́ lọ ibì kankan tẹ́lẹ̀ ni, àmọ́ wọn ò ní lọ mọ́, wọ́n sáré wá yọjú sí ẹ.
Ó dà ìyá wa.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, ǹlẹ́ o.
Ó.
Ẹ ǹlẹ́ o, ìyá wa.
Déńkẹ́ ẹ.
Ìyá mi.
Adéníkẹ̀, bẹ́ẹ̀ bá lè kúlé ẹ kúlé, bẹ́ẹ̀ lè kúlé ẹ rè kú ta. Ń bọ́ lọ dágbére fún mi nígbà tó ń lọ.
Mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni.
Sọmọ rẹ ní mọ jáde lákàtà òbí rẹ̀ tí ò ní dágbére fún pòun rebì kan. Ó fi mí lẹ́nu ilé látàárọ̀, ó sì jáde lọ, ò dágbére, ó wá dé nìṣó ní mo kúlé. Adájọ́ mọ̀ sí. Asọ̀rọ̀ mọ́yẹ̀ ọjọ́ tírú wọn bá sọnù náà mọ́ wá wọn rí. Ṣé mi ń wí tèmi? Dúró, ṣé bí wọn náà ṣe máa ń rìnrìn tiẹ̀ nù?
Ẹ mọ́ bínú ìyá wa, àmọ́ pàpẹ́ ibi tá a lọ. Kódà bá ti ń bọ̀ gan sí i, ẹ mọ́ bínú.
Ẹ̀wọ̀n nìrìn yàbí awọ́ọ̀dì òkú ẹ̀mọ́ pẹ́ẹ́pẹ́ ń bi tẹ́ ẹ lọ.
Ẹ má bínú.
Oníṣẹ́ tẹ pàdé lọ́nà ní ìsìn, wọ́n ní ọ̀tún ní kí n yọjú sáwọn, èmi ò sì mọ tán fẹ́ rí mi fún. Mo wá fẹ́ lọ rè sáré yọjú sí wọn. Bó ti yẹ pé mo fẹ́ lọ bìkan tẹ́lẹ̀ ni, wọ́n kọ́kọ́ yọjú síbẹ̀ náà kí n tó máa lọ ibi tí mò ń lọ.
Ìyá mi, ẹ má wàá pẹ́ o.
Èmi pẹ́, ìyókù mọ kókó tán fẹ́ rí mi fún, kí n sá yọjú sí wọn. Ọ̀dà.
Ẹ má pẹ́ o, ìyá mi o.
Ò ẹ má sì jáde lọ ibì kankan kí n tó dé o.
Ó dáa náà, mo gbọ́ o.
Olórí, ẹ ṣé, mo dúpẹ́ tẹ gbọ́ pè mí tẹ ẹ sì jẹ́ mi.
Àìdúpẹ́ ara ẹni ní
Elédùà ọpọ́n yìí náà lé.
àṣẹ o.
Ṣe rí ọ̀rọ̀ tí mo pè yín fún, kì í ṣọ̀rọ̀ tó fi gbogbo ara le, àmọ́ ṣe kókó láàárín ìlú.
Ọ̀rọ̀ òun náà ò le púpọ̀, nǹkan ayọ̀ ni. Gẹ́gẹ́ bí o ti mọ̀ pé ọba bá kú, òmíì gbọ́dọ̀ jẹ ni. Àmọ́ ńgbà tá a wá pé babaláwo tó bá wa bí falẹ̀rẹ̀ ifá pé kò ìtakòkò láti dádé fẹ́nìkan, ìyá máa wá wà báyìí náà ni. Ó tún di ẹlẹ́ẹ̀kejì ńgbà tó tún ṣe àpèfá, Ifá ní àní kò ìtakòkò. Kí wàá lọ́nà àbáyọ, àpèrè ọ̀gbọ́dọ̀ wà báyìí. Ifá wa jẹ́ àmọ̀ pé ọ̀nà àbáyọ ni pé ibi tó bá ti kúrò náà ni kí adé ilé ó padà sí. Ọba bá padà síbẹ̀ bí báwo ní ọjọ́ adélé ni níbẹ̀ láti yan adélé. Eléyìí tó wá jẹ́ pé pípadà sọ́dọ̀ yín, Adéníkẹ́ ọmọ yín, òun ní fámú pé kó jẹ́ adélé ọba, kó máa pàṣẹ fún wa, káwa náà sì máa gbọ́ àṣẹ yín. Àbí ìyálóde?
Ọ̀tún, ẹ̀sìn wọn ẹ̀kú atótónu, ẹ̀kú kìlú lè dá. Olórí.
Mo ń dá yín lóhùn o.
Ó sì ń yá mi, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí abiyamọ. Àmọ́ ṣe mọ̀ pa àdọ́wọ́ wú o. Wọ́n sì ní ohun tá a bá fi ó bàjẹ́, ó ní bá a ti ṣe é. Àpèrè yí àpèrè bàbá rẹ̀ ni kó lè túṣẹ. Àti pé Ifá ló mú kì í ṣàwà.
Olóyè, ìyálóde, ẹ dúró o, torí mo kọ àmọ́ lápèjúwe o. Ṣé n tá ń gbìyànjú àti sọ fún mi ní ìsín ni pé Adéníkẹ́ tèmi òun lè fẹ́ fi ṣe adelé nínú ìlú?
Àwa tí ẹ̀kọ́ la sọ pé kó jẹ Ifá ló bẹ̀ o.
Ẹ wò ó olóyè, ẹ foríjì mi, ẹ dákun, kò ṣeé ṣe. Ọmọ mi ò jáde lé o. Adelé, ẹ dúró náà, ẹ tiẹ̀ dúró náà olóyè. Kí ló jẹ́, kí ló dé tó wẹ́ jẹ́ pé èmi lẹ tún ronú irú yùn kan? Kí n kọjú sógun lọ, kí n tún kọ̀yìn sógun. Ìyá ìyá pàkọ́ mọ́ yòókù gbẹ. Òkèlè gbígbẹ tó ń ta àlàáfíà, ó sàn jùlé tó kún fún wàrà àtọyìn àti ìdààmú lọ. Sẹ́ẹ̀sì rí lẹ́sàn mítẹ̀ ń wo ohun, ó dùn joyè lọ. Ọmọ mi ò joyè o, ẹ dákun, ẹ dábọ̀, ẹ forí mi jì mí, ẹ rọra fi mí lẹ̀ báwọn, ẹ jẹ́ rọra máa gbé lálàáfíà bá ṣe ń gbé báwọn èmi àtọmọ mi. Kẹ́yìn ọ̀sá máa ṣèlú, kílù ọ̀sá máa ti bàjẹ́, tèmi tí mo mọ̀ nu.
Olórí, ṣebí kìlú yìí lè dá ni gbogbo wa jọ ń sáré.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o.
Bí ìlú yìí ó ṣe wá da, wọ́n má wà lọ́wọ́ rẹ̀ olórí.
Bí a ṣe ń so abẹ̀bẹ̀ sókè ńgbàgbà tó ń fi pẹ̀lẹ́pẹ̀ lélẹ̀ tó ń sàǹsọ pọ̀ ọgbà ọgbà, ọmọ pé gbogbo ló sì nífẹ̀ẹ́ rẹ̀. Èmi ìwà fẹ́ ni a bá nífẹ̀ẹ́ kọjá bá ju oògùn ẹ̀ lọ. Mọ̀ pé Ifá ló sọ̀rọ̀ kì í ṣàwa. Ẹ̀ jọ̀gbọ́
Olóyè, tẹ́yìn náà sì mọ gbogbo ogun tí mo ti là kọjá.
ẹ ò tún rógun mọ́.
Kò sí tó ṣàjòjì sí gbogbo yín nínú ìlú yìí o. Nǹkan kan gbọ́dọ̀ sọmọ mi o.
Kò sí ohun tí ó
Olórí, nǹkan kan ò lè ṣe àwọn alálẹ̀ ìlú yìí, wọn ò ti dé Níkẹ́ lẹ́yìn.
kò sí ohun tí ó ṣe, kò sí ohun tí ó ṣe. O ṣé mo dúpẹ́ olórí.
Kò burú.
Ẹ o ṣé mo dúpẹ́, Ọlọ́run àtọ́jú rẹ̀.
Elédùà ọba ṣe.
Ẹ láṣẹ Elédùà. O ṣé mo dúpẹ́ o. Elédùà pọ́n wọn náà.
Ẹ ǹlẹ́ o bàbá.
Adéníkẹ́.
Ẹ bàbá.
Yóò dáa fún ọ.
Àṣẹ o. Ẹ ń lò dé ní.
Èmi ń jáde lọ́nà. Ìyá rẹ jíṣẹ́ mi fún ọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
O ò ní sórí ibú. O ò ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ bàbá.
Ìyá rẹ ló mọ̀rọ̀ kan wá tó ń létí. Ọgbọ́n èmi ní í ṣe ọ́. Wọ́n ní o wá gba sàrà ọlọ́jọ́ wọnú. Kí ló ṣe ọ́? Wọ́n forí re lọ, ó sì ń kọ́. Nígbà wọ́n ní o jáde lé, èmi ló dé tó olóò jẹ.
Bàbá, bó bá jẹ́ mo mọ̀ pé ẹ ó jáde lé o jáde lé lẹ pè mí sí ni. Bàbá ń ha wà.
Kò tó torí.
Bàbá, ṣé bẹ́ẹ̀ wà nínú ìlú yìí? Bọ́ba kan bá jẹ yóò kú, bọ́ba kan bá jẹ yóò kú. Ṣé ẹ wá fẹ́ kémi náà wá kú ni?
Ò ní kú. Bí kú bá ń pa gbogbo àlàwé obì ọ̀tọ̀ báyìí láàyò fọ́ obì sí. Wọ́n mẹ́wọ̀ọ́ àti dúró àyànpín. Adọ̀bálẹ̀ àyànmọ̀ràn àkúnlẹ̀yìn ńlá dáyé bá o. Òyìn ò ní yẹ kádàrá bá a ṣe wáyé páàrí ńlá rí. Orí adé ló yàn ni wọ́n ṣe ronú rẹ̀ kan. Ṣé wọ́n nìkan lọmọbìnrin tí ń bẹ nùlù yìí ni? N tó ronú.
Bàbá, yìí lè jẹ́ o. Gbogbo ọba tí mo ń jẹ ni mo ń kú. Ilé jáde lé o.
Kò sí nǹkan kan tí ó ṣe ọ́.
Àwa tá a jágbàgbà àtìyá rẹ̀ iná láàfo kan kéjì tá a ṣáájú fún ọ tí nǹkan kan ò fi ní í ṣe ọ́.
Ẹ wo bàbá, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe o.
Làbákẹ́ o, Làbákẹ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo wí náà, mo ti ń gbóhùn yín láti fèrèsé ìyá mi, torí ẹ̀ mo ṣe ni wọ́n á pàdé yín. Bó o ní?
Ọ̀rẹ́ mi, kí ló tó wá síbi tádénìkẹ́ ti jẹ́ adélé?
Adéníkẹ́ ó jáde lébò nígbà wo nu? N ò mọ̀.
Ṣé kí o gbọ́ pa Adéníkẹ́ ọ̀rẹ́ rẹ̀ jáde lé?
N ò gbọ́ Adéníkẹ́ bò ó.
Làbákẹ́, kò dáa bó ṣe ń ṣe òun o. Ọ̀rẹ́ rẹ̀ jọba, ọlọ́ọ̀fẹ́ dé ọ̀rẹ́ ọba, kò dáa o, kò dáa bó ṣe ń ṣe òun o.
Ọ̀rẹ́ mi tẹ̀ dúró, irọ́ náà ń pa, kì í ṣe pé wọn ò gbọ́ ọ̀fẹ́ wà ní. Ṣèbí tó bá sọ̀kan èmi pẹ̀lú rẹ̀ ni wọ́n lẹ̀ pọ̀, tó bá ṣẹ̀kan èmi pẹ̀lú rẹ̀ ní gbogbo tó bá sọ ní ọ̀gbọ̀n, kí ló tó lòun ò lọ.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ó tó bí ẹ bá déhùn. Kí ni nǹkan mi tó wà ń bẹ̀? Mo ní n ò gbọ́, àbí ṣé nǹkan mi wà ní pé ẹ kú délé ọkọ rẹ ni? N ò gbọ́, tí bá gbọ́ òun wà bẹ́ẹ̀. Adélé tó wà bẹ́ẹ̀ jẹ́, ó ti jẹ́ tán, ó jẹ́ tán, kí lè tún nǹkan tẹ́ tún fẹ́? Ẹ dá mi lóhùn.
Wọ́n náà ò gbọ́.
Jí a lọ.
Tẹ́kọ̀ máa lọ jàre.
Ṣé ẹ wọlé? Mo rò pé ẹ fẹ́ wọlé ni.
Àbí mo ti jẹun.
Ẹ ń lọ. Ó dáa náà, ẹ bá ń kí àwọn ìyá yín tẹ́ bá délé.
Olúwa mi bí ọ̀yá máa dá àtúnlẹ̀ kọ̀ọ̀kan. Àwa wá bá yín ṣeré ni.
Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀.
Nígbà tí ìlú ti rọ̀ tí ò sí wàhálà mọ́.
Ẹ ṣeun.
Àti pé ẹni ọba ṣe wúrẹ́ mọ́lẹ̀ ó di dandan kó fún lóúnjẹ. Àwa làwa ń gbé gbòòrò ẹ̀yìn ọ̀lọ́bì kankan. Mo bá ìpè yálóde pé ká sì ṣeré wá sí ọ̀dọ̀ kábíyèsí o, ká máa wá nàjó o, àbí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ibà àfin nílé olóyè.
Nìṣó níbẹ̀. Kò sí ohun tó ṣe ṣe. Kò sí ohun tó ṣe.
Kí ló dé?
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ̀yin o, ẹ̀yin ẹ gbà mí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mẹ̀mí káwọn máa jẹ́lé bá mi gbé bẹ́ẹ̀ ṣe wò mí, èmi ò kí ṣàlàfọwọ́ra. Ṣàdédé ni mo jí ká lọ sọ́kò iṣu lèmi fáńfá mi.
Bí o gbé ní ẹsẹ̀ asukungojo ilé ló fẹ́ tú.
Tó ṣé wèrè ọmọdé láàmú kọ̀dájú pọ̀ mọ́bi tó wà.
Olóyè.
Gbẹgbẹ gbẹgbẹ sọ̀hún àbí àbá tiẹ̀ wá tó bẹ̀rù ṣé kò tó ṣáájú fún ọ ni? Ọwọ́ àwọn wájú olúwa mi òun sọ owó tòwóró.
Ẹ kò lè má rí bẹ́ẹ̀ ìyálóde, kò lè má rí bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó má láṣọ gidi lórí ìkọ́.
Adáhùn yìí o, iṣu ni mo ti wà sóko láti jọ jẹ́ ní ẹgbẹ́. Owó ọkọ̀ṣọ́ ni mo la yá káfí gbin iṣu ọkọ̀ṣọ́ iṣu wá ta ni mo wá lọ wúlò kó lè jẹ́ta ká pàlélé lórí pé làárọ̀ yìí ó máa kó lọ́sọ̀kọ́ ká la ta ọ́. Ni mo bá bọ̀ gbólì níbẹ̀ ní bá jí mi ní sùn wà ká ń ta sómi ká gbọ́wọ́ sómi ká ń ta sómi ká gbọ́wọ́ sómi.
Ẹ̀hẹ́, mò ń gbọ́ tiẹ̀ ta ó ló jí ṣukú.
Ẹ pẹ́ fún wa bàbá olóyè. Kẹ̀sì máa wo iṣu tó ní mo jí wáyìí, ó ti wà á lẹ̀, ojú ọ̀nà ló kó sí, mo sì ní bá kó ẹgbẹ́ kan. Kí wàá ní ẹbí mi.
Ó kò sójú ọ̀nà, wọ́n á fẹ́ bá a kó sẹ́gbẹ̀ẹ́ kan nítorí ọkọ̀ tó ń gbé bọ̀ kó má bàa tẹ iṣu mọ́lẹ̀. Ọmọléwo ni?
Agboolé Bọ́bagún wà.
Ẹ mo kọ àmọ́ alápẹ̀rẹ̀ sọmọ Bọ́bagún wà ní àbí.
Ọmọ Bọ́bagún wà gangan gangan.
Padà òdì ẹ̀wù ni. Ẹ̀rẹ́ bàbá gún wà tẹ́mi mọ̀ wọn ìsọwọ́ fẹ́rẹ́ bẹ̀lẹ̀ tàṣe pé wọ́n jà ní.
Ẹ ó lè má jẹ́ ọmọ ìgbìmọ̀ ẹ̀kọ́ jọmọ àlè o.
Bẹ́ẹ̀ ni ná.
Ọmọ àlè pọ̀ ń lu, wọ́n lè gbóyún ẹ̀ wá o.
Bẹ́ẹ̀ ni.
Olúwa mi, ẹ má jà á dènà pẹ̀lú ẹ sọ sórí ọ̀rọ̀. Olúwa mi ọ̀rọ̀.
Orúkọ wo ló pera rẹ?
Olúwa mi, Àlàmú lórúkọ mi.
Àlàmú. Agboolé ibo ló pera rẹ nísìnyí?
Agboolé Bọ́bagún àti ìlú wa yìí.
Agboolé Bọ́bagún wà.
Bóun ìwọ náà ṣe wá ṣe tó fi wá ń kẹsẹ̀ bọ́rú nǹkan báyìí?
Mo wá ṣègbọ̀nsẹ̀ ni.
Kí ló dé tó bá yọdún oníṣó lẹ́sẹ̀?
Kí ló dé tí mi ò ní bá yọ? Inú oko ni mo wà tí mo ti ń ṣiṣẹ́. Ariwo rẹ̀ ni mo gbọ́ ni mo ṣe sáré dé bí báyìí. Ìgbà tí wọ́n débí ni mo rí pé nǹkan ńlá ńlá báyìí bàtàǹbàtà ló ti ṣe. Òun ni mo ṣe bá yọ.
Kò yẹ kó o bá yọ ọ̀tá lẹ́yìn méjèèjì.
Ó ṣe wá pè mí lọ́ta rẹ̀. Ẹni tó sọ̀rọ̀ ńlá bàǹtàbàǹtà báyìí fún mi. Èmi èé sọ̀tá rẹ̀ o.
Arábìnrin tó ń wò yìí ìdílé Adéyẹmí ni, ìwọ sì rèé ìdílé Bọ́bagún àná.
Ẹ lóòótọ́ ìdílé Bọ́bagún wà ní mí, àmọ́ kí nìyí ò ní ṣe nínú ọ̀rọ̀?
Èmi èé sọ̀tá rẹ̀ o. Olóore mi ni.
Ọ̀tá nìyí.
Irú àlá wo mo láì? Àlá yìí bà mí lẹ́rù o. Bílẹ̀ bá mọ́ kí n wá lọ rè fi tó ìyá mi létí. Bà mí lẹ́rù.
Eléyìí ò tún ní wọn ti rí sí mọ́ kí wọ́n lọ pàdánù bí èèyàn bá ti jalè kúkú ní òkú.
Ẹ̀yin olóyè, ẹ jẹ́ káwọn ẹ̀ṣọ́ lọ fi sínú túbú títí dìgbà tí wọ́n fi ronú sí ìdájọ́.
Kábíyèsí o.
Ẹbí tó kù sínú.
Sọ́tàn.
Kábíyèsí wọ́n gbọ́ pàtẹ́lẹ̀. Kábíyèsí wọ́n gbọ́ pàtẹ́lẹ̀ wọ́n pàtẹ́lẹ̀ ọ̀yá mú wọlé. Wọ́n bá lọ́n tẹ̀ bọ́ bá.
Ẹ bẹ̀rẹ̀ kò kú ní o. Ẹ bẹ̀rẹ̀ kò kú ní o. Ẹ bẹ̀rẹ̀ kò kú ní o.
Ilé kan tẹ̀lé.
Ó lè fojú kàn wọ́n.
Ọ̀ká bímọ tiẹ̀ ó bóró.
Báwo ni wọ́n ti sọ̀rọ̀ yìí sí báyìí?
Àkekèé bímọ tiẹ̀ ó bóró.
Bílẹ̀ bá mọ́ kí n wá lọ sọ́dọ̀ bàbá Túnlùṣe. Ó lè gbà mí nímọ̀ràn bí wọ́n ti dájọ́ yìí o.
Àti bímọ tiẹ̀ ó bóró. Tòrótòró lè jò ń rìn.
Dákun má pa mí. Dákun mo fẹlẹ́dùn àbẹ̀ ọ́ má pa mí. Dákun má pa mí. Dákun má pa mí.
Ẹ̀yin àgbà Òṣùgbó, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin àgbà Òṣùgbó, ẹ dìde wá.
Èèwọ̀ òrìṣà, kò síkú tí ó pàgbà tá à ní bá kó lórí rẹ̀ ń bẹ̀. Èèwọ̀ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ kì í sọmọ tèmi Adéníkẹ́ lọ́gbọ́dọ̀ sọnù. À níbo kàkàkà kèrè mọ́ dùn bẹ̀ ní tapá ti tó yàrùn sí ni. Ó yẹ ẹ sí mi lójú inú, ẹ jẹ́ kí n rí. Ẹ fi hàn mí, ẹ jẹ́ kí n mọ̀. Ìwògbè arínúròdì olùmọ̀ràn làhàn mi bí bàtà ṣe ké o. Torí bọ́ pẹ̀lẹ́ bá dakùn délẹ̀ ifá rínú àròdè. Gbogbo bí kíbi tádéníkẹ́ ọmọ mi bá wà, ọ̀ya mo fẹ́ rí kedere. Arírẹ̀ má kọ̀, ìwọ ló gbé lọ́mọ. Èèwọ̀ ọmọ rẹ̀ ládéníkẹ́ tèmi, ẹnìkan ìfọmọ rẹ̀ bọ rẹ̀. Ó lè rí nǹkan kan fọmọ tèmi ṣe. Láéláé irọ́ lọ pa. Wò ó jẹ́ ń sọ fún ọ o, ọjọ́ kan rí òsè gbá létí, òòrùn kàtàrí òsè ta láyà, àtìlẹ̀jáwé, àtòkèwàgbò, ajígini tó bọ́jọ́ rẹ, arìngìnì tó bọ́ọ̀rùn mulẹ̀ lórúkọ táwọn ìyá mi ń jẹ́. Lọ́jọ́ tó ń tìkọ̀lé ọ̀run bọ̀, wọ́n bọ́ lódùmarè jẹ́jẹ́. Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti mọ orúkọ wọn, wọn ò ní pa, wọn ò ní ṣe níbi. Adéníkẹ́ tèmi mọ orúkọ tí wọ́n ń jẹ́, wọn ò lè ṣe ń bi. Ó yá, àgbéjúlẹ̀ báyìí lọ́mọdé gbégi eléra. Ó yá, gbọ́mọ mi jùlẹ̀ fún mi.
Please.
Irọ́ irọ́ ẹ̀rọ jẹ́ pẹ̀lú ní mo fẹ́ wọnú gbọ́. Ìjókòó wàrà wà ní mímọ́ dáwọ́ ẹ̀ bọ́ọ̀nà. Màá wọ́n máa wọ́ ọmọdé wò jù. Àdìfọ́fìrì jà lọ tó lówó dàgbọ́. Yé yé.
Àgékù ejò ó máa ṣòro bí àgbọ̀n ni o. Yóò àfòró yòró o, kìmàkì jẹ́ kóró tán o.
Bàbá wa yẹn ìmọ̀wọ̀lú o, ogun dé, ogun dé bàbá, kò yé wa mọ́, ilẹ̀ rọ́, ìlú ò rọgbọ o.
Àfòró yòró o,
Ẹ̀yin àgbà lẹ́lọ́lẹ́bọ̀ wọ́n ní bẹ́ẹ̀ dẹ̀ odò bí ìgbẹ́ nílùú rí. Bàbá, ìlú ò tòrò rárá. Afọba kìíní jẹ ó di pé, àfikejì jẹ ó di pé.
Kódà dépòdépò adelé tá a fi sórí àpèrè, bóyá orí ló fi rìn lọ́nlùú yìí ni o, bóyá ẹsẹ̀ ni.
Akàndédé wà tí ní àdẹ̀ rí mọ́.
Bàbá, ó sú wa o.
Bàbá wa, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Nígbà tá a wá gbé sọ́tún tá a gbé sósìn la ṣe wò ó pé ká tọ̀ yín wá.
Torí a mọ̀ pé ìlògùn náà gbòǹgbò tí dátọ́ lẹ́nu ògbín, ẹ̀yin lẹ lè yọ wá o. Kò jù bẹ́ẹ̀ lọ bàbá.
Ìrìn àjò yín náà ò ní já sófo. Àmọ́ ọ̀rọ̀ tẹ́ bá wá yìí ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní kèdè tán. Ẹ tún lọ, ẹ padà wá gbé sí ọ̀rọ̀ yìí, kò tí ì délẹ̀.
Ẹni kára rẹ̀ wẹ̀yìn bàbá.
Bẹ́ẹ̀ ni. Káre.
Ẹ ṣeun bàbá, a máa rí yín bàbá. Àbí àríwẹ̀yìn.
Ẹ bàdé láyọ̀. Ẹ ṣe arákùnrin láti bọ̀.
Ewé jókòó. Mo mọ̀ pé awo tó mọ fà ní oníṣègùn tó sì mọ egbò tó mọ ọ̀pẹ̀lẹ̀ ní ẹ̀ pẹ̀lú. Ṣòro ọ̀rọ̀ táwọn olóyè bá wá sọ́dọ̀ rẹ̀, ẹja ni ó kì í ṣàkàn.
Kí ló dé? Kí ni tó ẹjọ́ dàpọ̀? Kí ni tó ṣẹlẹ̀ ń bẹ̀rù jẹ́ kí n mọ̀?
Ewé jókòó, kò sí ohun tó kan Ògúndèjì nínú Fá, kò sí ohun tó kan Fátúwò nísọ̀ya. Àmọ́ àyọjúràn lè jẹ́ ká bá Ògúndèjì pàdé nílé Fá, ká sì ṣe kòńgẹ́ Fátúwò nísọ̀ya.
Ayé ló pọ̀ mọ́ra wọn ni ọmọ ìyá kan náà ni gbogbo àwọn tó dárúkọ. Inú òbí kan náà láti ṣe. Kí ni nǹkan tó fẹ́ gangan? Kí ni tó fẹ́ gangan? Ká lè máa pẹ́rẹ́ irú ìwà tó wá wù.
Wo, mi ò fi ọba lórí àpèrè nínú ìlú wa.
Èyí ti ṣe. Bí ọba sọba lórí ìtẹ́, ìlú kò fò. Sùnwọ̀n ló ní kùn. Kí ló dé gan ọkùnrin, irú kí ni wọ́n ṣe fún ọ tó bẹ́ẹ̀?
Ewé jókòó. Ẹni tí ò bá wọn pàdé àpòpọ̀ kì í ṣe ọ̀rẹ́ ìjàpá. Ẹni ò bá wa dénú yàrá ò mọ ohun tí a ṣe. Táwọn bá fẹ́ ní ọba nínú ìlú wa, èmi ni mo fẹ́ máa pàṣẹ fún.
Èèwọ̀. Mo ló ti rí yẹn. Mo ló ti rí kẹ́nìkan ọmọ là lọ́ba ìlú lọ́wọ́ ọba ló làṣẹ ìlú. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe láti pàṣẹ ilé ọba lọ́wọ́, èèwọ̀.
Ewé jókòó. Jẹ́ kọ́rọ̀ mi ṣe é ṣe. Mo rí ọ náà.
Dájúdájú ìwọ ni. Ìlú èèwọ̀ rèé o. Mo ti rí ọ, mo ti mọ̀ ìwọ ní. Ọ̀rẹ́ kan, mo ti rójú ẹ̀.
Ẹ kú pàdé o gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú. Àmọ́ létí ni àní pẹ̀dín o.
Àṣẹ o.
Ọ̀rọ̀ tá a pera wa sí lónìí kì í sọ̀rọ̀ kan tó pọ̀ rẹpẹtẹ. Nítorí ọ̀rọ̀ ohun tí ń gbé gbogbo èèyàn kúrò nílùú ni. Pábánbárì rẹ̀ tó wá gbádélé. Ewu ń bẹ o. Ẹ mọ̀ jẹ́ aṣọra wa da lálàpà tí ń jà lápà lábẹ́ àlàpà o. Torí bá àlàpà bá ilé wó lálàpà lápá. Àlàpà ṣetán tí ó fapá lálàpà wa ya o. Ẹ wá jẹ́ á tètè gbálàpà wa kúrò lábẹ́ àlàpà. Torí ká àlàpà mọ́ bá àwò lálàpà wa lápá o. Ọ̀rọ̀ mi rèé o. Ẹ jẹ́ á tètè mọ̀ ní tá a fẹ́ ṣe o.
Á dáa fún wọn lórí ọ̀dọ́. Òótọ́ ọ̀rọ̀ làjíkẹ́ sọ. Ohun tó ń gbé ọkùnrin tí ò gbọ́kùnrin mọ́, tó tún wò fẹ̀rẹ̀, ó tún wọlé ọba ká lọ gbé adélé. Ah, ó ga o. Ẹ jẹ́ ká wá nǹkan tá a máa ṣe sí i. Ṣó ti yé? Káwá báyẹn máa mọ bí adélé ṣe fẹ́ wọ̀lú padà o. Ìyẹn ló ṣe kókó o.
Ẹ máa wo o, wọ́n ní kò wun ni kò wun ni indo yìí ká ní lọ o. Ọ̀rọ̀ yìí tó ń ṣẹlẹ̀ nílùú yìí kò fẹ́ yé mi mọ́ o. Bá a bá sì wá nǹkan ṣe sí ohun tó máa ṣẹlẹ̀ nílùú yìí á fẹ́ le ju gbogbo ẹnìkankan wa lọ. Nígbà tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ ní ká gbàgbàlàpà kó wà lábẹ́ àlàpà wa. Àwọn ọkùnrin ni kó wá kú ni, sáwọn ọkùnrin ni ká kú ni. Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́, ẹ wá nǹkan ṣe sí ni o. Bẹ́ẹ̀ bá ti wá nǹkan ṣe sí ohun tó ń ṣẹlẹ̀ yìí á ta bá yín.
Etí ọ̀gẹ̀dẹ̀ ni kò tó wọn àyàdà bẹ ṣe rí ohun tó ti ń gbọ́kùnrin tó ti fọkùnrin ilẹ̀ tí ò gbọ́kùnrin mọ́ tó tún jọ́bìnrin ló ń gbé ǹsìn tó fi gbáde ilé wa, èmi ò fi lù yìí lẹ̀ ni.
Bó o fìlú lẹ̀, o fìlú lẹ̀, èwo ló ń ṣe láàrin wa gan? Bó bá fẹ́ fìlú lẹ̀, ọ lọ o, kò sí ohun tó ń ṣe láàrin wa.
Ẹ wò, ẹ wò, ṣe rí gbogbo nǹkan tá a ti ń sọ látòórọ̀, òótọ́ ọ̀rọ̀ ni o. Àmọ́ kínní kan ni mo fẹ́ kí gbogbo wa ká mọ̀, pàálẹ̀ ní pàá lọ́la, bójú òun ò bá fọ́, ràbàràbà òun ni ó máa wò.
Yín tí mo ń bí mi nú jù láàárín àwọn ọ̀dọ́ ìlú ni pé kí nǹkan má ì tí ì ṣẹlẹ̀, á ti mọ̀ sọ pé àá sá lọ, àá sá lọ. Ẹ dákun, baláyìí bá fìlú lẹ̀, tí wọn náà tún fìlú lẹ̀, tèmi náà fìlú lẹ̀, táwa lókù tí ó wà nínú ìlú, àbí ta ni ó wá àtúnṣe sí nǹkan burúkú tí ń ṣẹlẹ̀ nínú ìlú? Ní tèmi rò pé àwọn ọ̀dọ́ pé bíríkó tó lé lórí ni pé bá a ṣe rí adelé ìyí òun ló yẹ ká mú sọ. Gbogbo eléyìí tá a wá ń sọ pé àáfìlúlẹ̀ àáfìlúlẹ̀, òun kọ́ ló yẹ ká mú sọ. Àbí bó mo ṣe wí?
Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ o. Ṣáà gbogbo atótónu yín látàárọ̀, gbogbo ẹ̀lẹ́mí fáńfáń mi ń gbọ́ o. Bó ṣe ń gbé tí ọ̀tún mi wọlé ló tún ń gba tọ̀tún wọlé. Ṣá ń gbọ́? Àmọ́ nǹkan kan ṣo lè bà mí lú jẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ látàárọ̀ o. Tó fọ́ gbé ọkọ̀ fún mi tó fẹ́ bàjẹ́ Kẹ́mi fáńfáń mi kí n máa wẹ̀kú. Òun lọ̀rọ̀ yálà làpá yìí o. Ìkàlẹ̀ mi wà. Ìkàlẹ̀ mi wà o. Ṣé látìgbà tí ọ̀ṣà yìí ti wọnú ìlú tó ń gbé àwọn ọkùnrin tó ń pa wá jẹ, tí ṣàmùṣàmù yẹn ń yọjú wa jẹ, tó ń yọ̀ fún wa jẹ, ṣe bẹ́ẹ̀ ifá ifá yín wà nílùú? Ẹ sọ̀rọ̀ pé ká gbé àlàbá wa kò lábẹ́ àlàpà. Ó wá dìgbà tó ṣe wá wọlé tó wá gbé adélé lọ, ìyẹn lèmi jóbìnrin lẹ wá ní ká alábà ó kó gbà àlàbà kó lábẹ́ àlàpà, ó kẹ́yìn obìnrin kó lábẹ́ àlàpà, káwọn ọkùnrin wá bọ́ sábẹ́ àlàpà, kálàpà wá wọ́ pa wá. Ẹ ìyẹn ló ń bí mi nú o. Àmọ́ àbọ̀ wá bá lọ́rọ̀ tiẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ lójú ẹ̀ fi rí ìta o. Ìjẹ́ mọ̀ pé nǹkan tẹ́mi fámi fámi ń ṣọ́ bí látàárọ̀ yín fáifáyé ẹ̀ ṣọ́. Ìjẹ́ mọ̀ pé àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní adákẹ́ má sọ̀rọ̀ kí làwa lè mọ̀ tí ò ṣe. Ìjẹ́ mọ̀ pé ọmọbìnrin lẹ̀mí wòye kò sọ̀rọ̀ látàárọ̀, kí ló wà lílù ẹ afẹ́mọ̀kan tó gbélú ẹ.
Olórí ọ̀dọ́, gbogbo ọ̀dọ́ ẹ kú pàdé, àkó òtòrọ̀. Ṣé rí gbogbo ohun tó ní kálukú ń sọ látòrọ̀ kò bá àyìn tó ń ṣe mímu rárá o. Àtẹni tí ń sá lọ ń lù, àtẹni tí ń dúró lù. Bádélé ò ṣe padà sínú ìlú yìí, òun ni kókó. Sùúrù ti sú èmi, èmi ò ṣe sùúrù kankan mọ́.
Kò sí ìyọnu. Ṣẹ́rí ní báyìí ọ̀rọ̀ ti jáde, àṣẹ fẹ́ tẹ̀lé. Ẹ̀yin ọ̀dọ́ o, kí ni nǹkan tẹ́ fẹ́ gan ní pàtó tẹ́ fẹ́ kí n gbé lè gbèsè? Ẹ wí fún mi kí n gbọ́.
Yóò dà fún yín olórí ọ̀dọ́.
Àṣẹ.
Yóò yẹ yín kò ní í yẹlẹ̀.
Àṣẹ.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, mo kí yín. Olórí ọ̀dọ́, ń tá ṣe sí òlé o. Ẹ wà parapọ̀ báyìí. Ẹ̀yin àti igbákejì yín o, àti igbákẹta yín o, ẹ lọ bá àwọn olóyè tó kù tó àti ìkú tán. Ẹ wà gbọ́ ẹ gbé fani olè báyìí pé kí ló ṣe sí? Bọ́pá yín lẹ́ fi ilẹ̀ yín o, bẹ́sẹ̀ yín lẹ́ fi ilẹ̀ yín o, lórí yín lẹ́ fi ilẹ̀ yín o, bẹ́ẹ̀ bí yín lẹ́ẹ̀kọ́ lẹ̀ táwọn fi ṣètùtù sọ́rọ̀ ìlú yìí ni. Tèmi ṣáà ni pé kẹyẹ bí kébí ẹyẹ, kékú kébí eku, kọ́mọ ènìyàn sọ̀rọ̀ bí ọmọ ènìyàn, káwọn ọ̀dọ́ yẹn kú láàrin ìlú. Ètò parí ẹ̀ ni pé afẹ́ fojú kan ayé lé wa báyìí, láì jẹ́ bẹ́ẹ̀ ìjà ń bọ̀ kò tí ì dé.
Á dáa fún ẹ jàre. Sórí ibi tí wọ́n mú dé yẹn, ẹ ibẹ̀ lèmi náà ti fẹ́ mu.
Ọgbọ́n ilé sùúrù ní tiẹ̀ o. Máa gbé láti ibi tí ìyá ṣíwọ́n ti gbọ́ ọ̀dẹ. Jẹ́ kí ọ̀rọ̀ fọ̀rọ̀ lẹ̀ síbẹ̀ o. Máa mú láti ibi tí ìyá ṣíwọ́n. Ṣé bá ṣe sọ̀rọ̀ tó ń ranjú? Gbígbà takàrà bá kó sépo. Máa mú láti bẹ̀, ìwọ mú láti bòmí.
Olórí ọ̀dọ́, ẹ̀yin ò ṣe mú sùúrù. Ẹ mọ ibi tèmi ti fẹ́ mu, ibi tó ń mu dé lèmi ti fẹ́ mu ni. Ṣe rí òótọ́ ló sọ, ó ti yé yín. Ṣe rí olórí ọ̀dọ́, ṣe bẹ́ẹ̀ yín tẹ̀ náà jẹ sára bíi òkígbẹ́, òǹdè, ẹ̀rọ ṣọ̀pọ̀nná, nǹkan kan tó wà lára ti yín. Àwọn awo dẹ̀ni tó gbẹ́bọ, àmọ́ kan tó fi gbẹ́bọ. Bóyá tá a bá mú èyí báyìí bí ẹsẹ̀ gígé kankan àtàwọn nǹkan tẹ jẹ sínú ẹ̀, wọ́n bá kó kan fi gbé ẹbọ. Ẹ ó dá mi lójú pé ìlú àtùbà ìlú àtìṣe adélé á padà bọ̀ sílùú, ìlú àdè máa tùbà á máa túṣẹ, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ kú jókòó. Gbogbo a ó yọ orí ọlọ́rọ̀ ọ̀dọ́, a ó yọ ẹsẹ̀ rẹ̀, a ó yọ apá rẹ̀, irun nǹkan mi. Ẹ̀wẹ̀ jẹ́ ká wá adelé kárí irun ló ṣe kókó, àbí bí ìlú ìṣe ń bàjẹ́ lọ, ṣé ó tẹ́ yín lọ́rùn ni? Ẹ yẹ ká mọ bá tilédè máa padà sílùú ni.
Kò sí ìyọnu. Kò sí ìyọnu, mo ti ṣetán láti fira mi rúbọ fún yín gbogbo ẹ̀yin ọ̀dọ́ o. Máa fira mi rúbọ fún yín.
Ẹ ṣé o.
Àmọ́ ṣé yóò máa ná yín lówó o. Á ná yín lówó bẹ́ẹ̀ ṣe wà yìí o. Bàdẹ̀ ṣe máa rádélé náà kò ṣẹ̀yìn mi torí màá kọ́kọ́ ṣe gbẹ́kùdè fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú. Àti gbẹ́rẹ́. A máa sí gbẹ́rẹ́ fún yín, gbẹ́rẹ́ àárọ̀ bí.
Èló ló ná wa?
Adábú yín. Ẹ la dá ọ̀kẹ́ márùn márùn.
Ẹ ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kó lórí ọ̀dọ́ sọ tán o.
Ọ̀kẹ́ méje méje là.
Ọ̀kẹ́ márùn márùn la máa dá lẹ́yìn yẹn.
Ọ̀kẹ́ márùn márùn ni.
Kò sọ̀rọ̀ mọ́. Kò sọ̀rọ̀ mọ́.
Bàbá,
Ẹ kú yìí.
gẹ́gẹ́ bí àdéhùn Ẹni ká padà wá rí yín, àwọn náà ló jẹ́ ká wá bàbá.
Náà tó múra yín lẹ̀.
Ṣé wọn
Ọmọ òye lẹ́ẹ̀ lọ wá láti ìdílé Bọ́bagúnwà lẹ́sùn tiwọn. Tẹ́ ẹ bá ti mọ́ ọmọ òye ìdílé Bọ́bagúnwà, ẹ jẹ́ kí n mọ̀.
Ìdílé bàbá gbọ́.
Bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ o bàbá mi. Ẹ kú àlejò.
Adélé.
Bàbá Adélé wà yìí. Bàbá ó mọ̀ sí.
Adélé.
Adélé.
Ẹ̀yin bàbá.
Bàbá Adélé wà ní.
Adélé ni ọ̀rọ̀ pọ̀ ní ojú ogun.
Ṣàánú mi, dákun má pa mí. Dákun má pa mí, dákun ṣàánú mi. Má pa mí, má pa mí, dákun.
Mo lè gbẹ́bẹ̀.
Mo fi lẹ́dùn àbẹ̀ ọ́, dákun má pa mí.
Mi ò fẹ́ pa ẹ́ sáàfin ni, mo sì fẹ́ pa ẹ́ sínú ìyẹ̀wù nítorí pé tí bá pa ẹ́ sáàfin ẹ̀sìn ò ní yọ. Ìdí nìyí tí mo fi gbé ẹ wá síbí. N ò sọ fún ẹni bí ọmọdé tí ẹ ò gbọdọ̀ wọ dàńdógó, agbádá ńlá laṣọ àgbàlagbà, ẹ̀sìn kí lọmọdé tí ẹ gbọ́dọ̀ dá, ṣòkòtò àti bùbá ní màjèsí lè wọ̀. Bí n bá wá pa ẹ́ tán, ìlú yóò mọ ohun tó ṣe. Mo fẹ́ gbẹ̀mí rẹ sí i.
Dákun má pa mí. Dákun má fẹ́ lẹ́dùn àbẹ̀ ọ́, má pa mí.
Ọ̀dà ẹ ṣé bàbá o.
Ẹ mú mi.
Bàbá yìí bàbá ẹ ṣé.
Àgékù ejò ó máa ń ṣòro bí àgbọ̀n ni o.
Ìgbà yín kó túbọ̀ máa tù wá lára o. Kábíyèsí, béèyàn bá gẹṣin inú àwọ̀ olóyè àtàwọn aráàlú kò ní kọsẹ̀. Ah, ìlú tí ń dùn ṣe làwọn aráàlú ọ̀jẹ̀ agbádùn, inú wọn ń dùn bí ìlú ṣe rí, tí ìlú ń tùbà, tí ìlú ń tùṣẹ. Nígbà wọn dọ́dọ̀ Ìyálóde lónìí, bẹ́ẹ̀ bá kan àwọn èrò lọ́dọ̀ Ìyálóde, àwọn obìnrin, ah, Ìyálóde ọmọ àkú àlejò. Nígbà wọn já dọ́dọ̀ bàbá náà ká lọ sọ fún bàbá pé ìgbà wọn tù wá lára, àbí Ìyálóde.
Bẹ́ẹ̀ ni kábíyèsí olúwa mi gbòmẹkùn oyè. Ṣebí Yorùbá bọ̀ wọ́n nínú dídùn ní mójú ọ̀nà òkú wa, torí bí ìbáyé pé dùnú ibà mọ̀ pé sẹ́la fẹ́ lọ sí lóko, kí ló tún àfàjọ àjẹ́ mùkẹ́mùkẹ́? Gbogbo àwọn obìnrin pátápátá ọ̀dọ̀ mi náà fi sílé ìpàgọ́ sí àwa jókòó bámú àjẹ àmú àyó, kódà inú wa ń dùn ní yùngbà. Kábíyèsí o.
Kábíyèsí, ọwọ́ àkókò ní kan tẹ́ ẹ ṣe o. Tí gbogbo òfin wa rọ̀ṣọ̀ dáadáa o. Ọba àná kẹ́yìn tó dé orípò bàbá yín, ó ti sọmọ kan sínú túbú lọ́jọ́ tó ti pẹ́, ó lóun ọmọ ronú sí i sídájọ́ ọmọ òun ò lè lọ́jà. Àmọ́ àárọ̀ ìta wá tí mo lọ́dọ̀ Ìyálóde, Ìyálóde wá tó bá ti dé ààfin o, kí n rán bàbá létí o, bóyá ká dálẹ̀ ni àbí kí á ṣèdájọ́ ẹ̀. Àmọ́ ọmọ tí mò ń wí yìí o, bàbá ṣèdájọ́ ẹ̀ ká ronú, ó lè lọ́jà o, ọlọ́jí ṣukó ni o. Ẹ̀sìn bọ̀kọ́ àwọn aráàlú wa ọ̀fẹ́ kọ́ èèyàn máa jalè. Ìyálóde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo rántí, ọmọ òun ti pẹ́ ń bẹ̀, ó ti pẹ́ ń bẹ̀.
Bọ́bá rí bẹ́ẹ̀, ẹni rí mọ́ wọn náà wà.
Gbogbo pàkàlẹ̀ kan lọ mú ọmọ tó ọmọ lọ́wọ́ náà. Ẹ Tí wọ́n tiẹ̀ mú wá òjò pé ó lọ jí iṣu kú, iṣu kẹrin má jẹjẹ. Olúwa mi bá ní àbíkọ́ lọ tìmọ́ túbú náà, wọ́n máa ronú sí i. Wọ́n gbẹ̀yìn tí wá dé. Èmi ọ̀tí ẹ̀rọ tí mo yà lóde lọ́nà mi létí gẹ́gẹ́ bí abiyamọ ló bá ní òun lọ́jẹ́ ń sọ fún yín.
Àlàmú.
Olúwa mi ẹ̀ mọ́ ni.
Ẹ̀yin olóyè, ọmọ àbúrò bàbá mi ni. Àlàmú, níjọ́ wo ló bẹ̀rẹ̀ pálapàla tó bẹ̀rẹ̀ sí jalè káàkiri ìlú? Ọ̀dà mi wàá ní dá ẹ sí, torí tí n bá dá ọ sí, ó ṣeé ṣe kó lọ ṣẹlẹ̀ sọ́dọ̀ ẹlòmíì lọ́jọ́ mi, wọ́n mọ̀ fi ìsìnkú sí mi lọ́rùn.
Ó di dandan, ó di dandan, torí tẹ́ bá tiẹ̀ kọ̀ tẹ́ ẹ fi jófin torí pọ́jọ́ mọ yín, olúwa mi, aráàlú á máa sọ nǹkan míì. Bàbá àwọn yẹn bá ń lọ gbòòrò, tó bá ti gbọ́ wá ní ọba olè mọ̀lẹ́bí ẹ̀ ń jalè, wọ́n á ní kí lọ́dún tó bá dé òní máa jalè.
Fún ìdí èyí, dandan ni kí n fìyà jẹ.
Ẹ jẹ́ máa lọ orúkọ ọba.
Àgbọ̀láàfin o, mo kẹ́yìn olóyè o.
Ẹ rà o. Ẹ̀gbọ́n mi rí mọ́kọ̀.
Adébẹ̀tọ́, ẹ fi Àlàmú sílẹ̀ kó máa lọ láyà àtàláfíà.
Torí kí ni? Ó lè lọ́jà.
Ẹ̀yin olóyè, tó bá jẹ́ bó ṣe ní aṣẹ́nu, ẹ fàlàmúlẹ̀ jọ mọ́ ọ̀la.
Ẹ̀yin àgbà Òṣùgbó, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin àgbà Òṣùgbó, ẹ dìde wá. Ọ̀run nìkan ló mẹ́ni tí ó là ó, ló mórí aládé o wá. Àgékù ejò, àgékù ejò ni o. Àgékù ejò ó máa ń ṣòro bí àgbọ̀n ni o. Àgékù ejò.
Wọ́n ní bàbá jọba, ṣebí wọ́n ní àkè ìjọba ká lójó. Ọba tá a bá jẹ tó bá lójó, irú ọba bẹ́ẹ̀ kì í ṣọba nílẹ̀ Yorùbá. Èwo tún ní ká jọba kẹ́nu ọba ó tún má tọrọ, àbí kọ́ba ó pàṣẹ kẹ́nìkan máa yí àṣẹ ọba padà. Bí ìbá sì sọ̀rọ̀ tí bàbá sọ fún mi.
Kábíyèsí, ẹ ṣeun, mo dúpẹ́ tẹ́ ẹ jẹ́ mi níwèé. Ẹ ṣeun. Èmi ni mo rán wọn wípé bàrà tẹ́ ẹ bá ti gorí oyè pé kí wọ́n pé kẹ́ ẹ fojú kàn mí, nítorí ibi igi wó sí ibẹ̀ náà láti gbókùú ẹ̀ dìde, ibi igi ọ̀rọ̀ ọ̀hún wó sí ibẹ̀ láti gbókùú ẹ̀ dìde. Èyí túmọ̀ sí wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàárín ìlú rẹ, inú san igun rẹ ló ti wá. Ohun tí ń dàlú láàmú tó fi mú ooru àti ìdílé rẹ ló ti ṣe. Àsìkò kásìkò tó o bá ń bẹ lórí ìtẹ́ tó ń pàṣẹ lọ́wọ́ gẹ́gẹ́ bí ọba, tó o bá ti rẹ́gbọ́n rẹ tó dé, gbogbo ohun tó bá bá ọ sọ lásìkò náà ní kó gbọ́, kó o sì fàṣẹ sí i.
Bàbá, ṣé yìí wá ní túmọ̀ sí nǹkan mi lójú ìlú nígbà tí n bá ń pàṣẹ lọ́wọ́, tẹ́gbọ́n mi bá dé ló bá ní kí n ṣe bákan, bí n bá ṣe bẹ́ẹ̀ á dàbí pé mi láṣẹ lẹ́nu wọn bàbá.
Tó o bá fẹ́ ìrọ̀rùn, o sì fẹ́ kẹ́mi rẹ̀ ó gùn lórí ìtẹ́, ní tí mo wí fún ọ ni kó o ṣe. Tó o bá sì ti ṣe yìí, ó bù ṣe.
Ọ̀nà tó bá jẹ́ bẹ́ẹ̀ ni bàbá, mo ti gbọ́.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ẹ̀mí rẹ̀ ó gùn.
Àṣẹ o.
Ó lè pẹ́.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Ọ̀rọ̀ wá sọ sí mi lẹ́nu báyìí, ó tó gbòòrò sí i. Kódà àfi ká láti ṣe mímọ́ àti ṣe ara ẹ̀ o. Aláti ṣe mímọ́ àti ṣe ara ẹ̀ nínú tí máa ṣe. Mo wo ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí, mo wí pé bí ìbá nídìí ìbọn pàtàkì ẹ̀gbọ́n mi. Mo fẹ́ kẹ́ là mí lóye, ẹ ṣàlàyé tó ń ṣẹlẹ̀ fún mi gan-an. Nítorí pé tí n bá wò ó, á ti tó bí ẹ̀ẹ̀mẹ́ta tí mo ń pàṣẹ láàfin. Tó jẹ́ pé tí n bá ti ń dá ọ̀rọ̀ ọ̀hún tán, kó tó di pé mo pàṣẹ ọ̀hún délẹ̀, ẹ wọlé sáàfin, ẹ ní ká ṣe báyìí. Tó jẹ́ pé ohun tẹ́ ẹ bá sì sọ òun náà ni mo gbọ́dọ̀ ṣe. Àmọ́ ọ̀rọ̀ yìí ń bí àwọn olóyè nínú, kódà ó sì ń bí gbogbo ìlú nínú.
Pàápàá wọ́n wò ó pé ọba táwọn ní lórí àpèrè, wọ́n wò ó pé ọba táwọn ní lórí àpèrè ẹni ò tọ́rọ̀. Ẹ̀gbọ́n mi, kí nìdí gan-an tó fi jẹ́ wípé ẹ jẹ́ kẹ́nu mi ó tọ̀rọ̀ láàrin ìlú, ẹ jẹ́ kí n máa pàṣẹ gẹ́gẹ́ bí ọba? Àwọn àgbà sì bọ̀ wọ́n ní bí ò bá nídìí, obìnrin ìjẹkùn ni.
Èyí tó jẹ́ kúmọ́lú ikú ló pa akọni nílé bàbá wọn.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi, ni mo ṣe wá pé kí n wá bá yín kẹ́ ṣàlàyé ọ̀rọ̀ náà fún mi torí sú mi.
Adébẹ̀tọ̀, o ò ṣẹ̀ mí, àmọ́ wòye ọ̀rọ̀ yìí wò, torí pé òye ayé ò lè yé ọmọdé. Àwọn àgbà ló mọ bí táyé ń yí lọ. Ọmọdé wọnú àgbàlagbà, àgbàlagbà sì wọnú ọmọdé. Òwìwí ayé àforúfò tí ì fi ọ̀sán fò, tó bá fò lóru tó sì jábọ́, ṣẹ́jọ́ òwìwí ni? Kì í ṣẹjọ́ òwìwí. Ṣó wá yẹ kí àgbébọ̀ adìyẹ ó ràgà bo ọmọ rẹ̀ nítorí kí àwòdì má bàa gbé? Ǹjọ́ wá yẹ kí òròmọdìyẹ máa pe àgbébọ̀ ìyá rẹ̀ láláṣejù? Má jẹ́ ó yẹ ẹ́ lẹ́nu bí àgbẹ̀dẹ kan bá nírìn kan ò ṣeé rọ. Máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ tó jẹ́ kí ewé jókòó bẹ̀ mí. Bí bẹ́ẹ̀ kọ́, mo ti ní mi ò ní gbà. Àmọ́ bó o bá wá fẹ́ kí o mọ ìdí tí ò kì í fi pàṣẹ láàfin tó ṣe pé mi ni mò ń pàṣẹ. Adébẹ̀tọ́, ọ̀rọ̀ tó bá ṣojú ìlú kò farasin. Màá fẹ́ kó o pé gbogbo ìlú sáàfin. Ohun tó fà á tí mi kì í fi jẹ́ kó o máa pàṣẹ láàfin, ààfin náà ti sọ gbogbo àlàyé náà fún
Ẹ̀gbọ́n mi, bí n bá ṣì yín gbọ́, n tẹ́ ń jẹ́ kó yé mi ni pé kí ọ̀rọ̀ náà tó lè lójú, ibi tá a ta kókó ọ̀rọ̀ náà sí ká tó lè rí tú, àfi tí n bá pe gbogbo ìlú jọ àtàwọn olóyè, nígbà náà ni wọ́n mọ ìdí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ṣé bí ẹ bá wá sáàfin tẹ́ ẹ bá ti sọ gbogbo ọ̀rọ̀ yìí, ǹjẹ́ yóò tán nínú yín, ẹ gbà mí láàyè láti máa pàṣẹ bí?
Adébẹ̀tọ̀, torí díẹ̀ ló fi kán mi, kò ṣeé bù dànù. Tí kì í bá ṣe pé o jẹ́ ẹ̀jẹ̀ mi ni, ìbá ti sọ nǹkan kan. Àmọ́ bí bá ti sọ láàfin, ó dá mi lójú pé yóò tán.
Ọ̀dà bó bá wá rí bẹ́ẹ̀, bíṣẹ́ bá pẹ́ ẹnìkan kì í pẹ́ṣẹ́, ẹ̀yin wọ́n wàá ṣe kọ́mọ́kóbó nù. Ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ bá ti gbó níṣẹ́ mi, ẹ múra láti jẹ mi. Ṣé ẹ gbọ́? Ẹ̀yin ìlú. Kábíyèsí. Ẹ̀yin ìlú, ẹ̀yin olóyè, gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ nílùú wa yìí, mo fẹ́ kí ẹ̀gbọ́n mi Arímọ́kọ̀ kan tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ náà, nítorí pé ẹnu wọn gangan lọ̀rọ̀ náà ti lè dùn sọ. Ẹ̀gbọ́n mi Arímọ́kọ̀, ẹ tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Kábíyèsí o, mo kí gbogbo ẹ̀yin ìlú. Ṣeré mi tẹ́ ń wò yìí, èmi ni Aríremákọ̀ ọmọ Bọ́bagúnwà, èyí tó jẹ́ ọ̀rẹ́ ọba Adéyẹmí. Èmi ni mò ń pa gbogbo ọba tó bá ti wà lórí àpèrè, ó sì nídìí. Ìdí náà nìyí.
Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rí o, a kì í fi ọmọ ẹni. Eégún tó bá burú òun lára Àbàdàn tẹ̀lé. Igbá tó bá tó gbá ìní ẹ fi jẹ ọba agbọ́n mi. Ẹ gbádùn ọ̀rọ̀ mi, mo fẹ́ ràn yín iṣẹ́ ńlá kan ni. Mo sì mọ̀ pé ẹ jẹ́ kárí.
Ẹ ṣáà o.
Mo fẹ́ kẹ́ ẹ bọ́ sáàrin ìlú, kẹ́ ẹ bá ń wá ọ̀kan obìnrin tó ti sábíàmọ́ rí.
Ọkàn
tó ti sábíàmọ́ rí.
Bàbá kò lè.
Kò lè.
Ok.
Kò ní lè mọ́ yín. Kò ní lè fún yín. Kò ní lè mọ́ yín. Kò ní lè fún yín.
Tóṣù ti gbàgbé.
Kò ní lè mọ́ yín.
Ẹni tó kò lè gbàgbé láéláéláé.
Kò ní lè fún yín.
Ire ló pé ayé ẹ má ṣe kà ó. Ire ló pé ayé ẹ má ṣe kà ó.
Àríre máa kọ̀ wo dákun múra rìn o, ó jẹ́ ń wá lọ rèé dáná fọ́kọ mi ń lé o. Ebi náà ń pè mí náà máa ń bẹ̀. Ebi ń pa ẹ́ ló wà ń rìn gíẹ́gíẹ́ látòórọ̀. Látòórọ̀ ká ti lọ, ẹ ebi ó ti máa pa baálé mi bá. Ọ̀rọ̀!
Ọ̀rọ̀ yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o.
Yóò dáa fún yín, yóò yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀.
Àṣẹ.
Ẹ̀yin méjèèjì, ṣé bẹ́ẹ̀ mọ Bọ́bagún wà?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀?
Àmọ́.
Ẹ kárí láì. Tó bá ti dalẹ́ òní, tọwọ́ pa, tẹsẹ̀ pa, tákèrègbè ti tẹnubodò, mo fẹ́ kẹ́ ẹ bá ń lọ sínú ilé rẹ̀, kẹ́ ẹ gbẹ̀mí lẹ́nu ẹ̀.
Ẹ̀rọ ló fò ń sẹ́, ẹni ò jẹ́ dáadáa, á jẹ.
Àtibítẹ́ ràn wá dé o, àtibítẹ́ ràn wá dé o, á jẹ débẹ̀.
Yóò wá yẹ yín. Tẹ́ bá ti wá parí iṣẹ́ ìtàn, obì tí ń bẹ́ńlẹ̀ fún yín, ẹnìkan kò tí ì jẹ́rí ẹ̀ lóru. Ẹ gbọ́. Ẹ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ lọ. Ọ̀kárí láì. Ó ti ṣe ọ̀kárí. Wọ́n ṣe ilé ayé ní gbé ń ṣe ń bẹ́ńdẹ̀ nà ọ̀run. Èmi kí n bọ́jọba fún. Ọba máa ń pàṣẹ ni ọba ìdábàá. Bọ́ba kún wọ́n sì àmọ́ wípé eégún jẹ́ eégún lọ, òòṣà jẹ́ òòṣà lọ, àwa àmọ́ kí máa wò káwọ́ yẹ́yin, ó jura wọn lọ.
Bàbá á máa dọmọ,
Àríre má kọ̀ ọkọ mi.
ọmọ á máa da bàbá, ọ̀rẹ́ á máa dára wọn o, ìyá á máa dọmọ rẹ̀ gangan o.
Sọmọ pé ò ti ń bi mí lọ́rọ̀ ni. Pé kí ló gbé ọ dọ́dọ̀ mi? Mo pé básìkò bá tó, ń ṣàlàyé fún ọ. A ti wá dájọ́ ọjọ́ ti pé báyìí. Bẹ́ẹ̀ la sì ti dóṣù, oṣù ti wá kò. Àkókò ti wá tó báyìí tí ń ṣàlàyé gbogbo rẹ̀ fún ọ. Àríre má kọ̀ ọkọ mi.
Ìyá mi.
Sórí ọba Adéyẹmí, ìyún ọba ìlú yín. Òun ló pàyà rẹ o. Kódà ó fẹ̀mí ìyá rẹ̀ ṣètùtù ẹ̀mí tiẹ̀ ni nítorí kó lè pẹ́ lórí ipò bàbá rẹ̀. Àmọ́ káṣírí má bàa wá tú, kí gbogbo ìlú má bàa mọ ohun tó ṣe sílé ijó. Òun náà ló jó ṣekú pa bàbá rẹ̀. Kódà nínú ogun ọ̀hún, ìwọ náà fẹ́ẹ́ bá a lọ díẹ̀ ló kù. Ọpẹ́lọpẹ́ Elédùà, òun ló yọ ọ́ nínú ogun ọ̀hún. Kódà èmi lelédùà fi ṣe sábàbí rẹ̀. Ìdí nìyí tí mo mú ẹ wá sọ́dọ̀ mi tí mo fi ń tọ́jú rẹ̀. Ṣó wá rí báyìí, àkókò wá tó tó gbà lu yín lọ, tó lọ lè gbẹ̀san lọ́wọ́ àwọn tí wọ́n dẹ̀mí ìyá rẹ̀ àti ti bàbá rẹ̀ lógbòdò. Àmọ́ o, ìkìlọ̀ pàtàkì tí ń fún ọ, òun ni pé bó o bá dọ̀hùn tó lọ lè gbẹ̀san, dákun ọkọ mi, jàjàwẹ̀yìn o, ja ogun yìí ní àjàwẹ̀yìn, torí kíwọ náà kọ́rọ̀ rẹ má bàa wá di tó ń pò yìí, tó rájà wẹ̀yìn wò, òun ni tógun ń pò yìí. Dákun ọkọ mi, bó bá ti fẹ́ gbẹ̀san, gbà á lájàwẹ̀yìn ni. Ọkọ mi aríre má kọ̀, ó ò fèsì ní ọ̀dà lóhùn ẹ̀.
Ìyá mi, ṣé mo dúpẹ́. Ẹ̀yin àgbà náà lẹ sọ̀rọ̀. Ẹni bí ìdí ò bá tẹ̀ tí ìdí ò bá wọ́, ẹni tá a bá níwájú ẹni ó tó ṣe bàbá fún ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé ọba Adéyẹmí ìlú ayé lọ ló pa ìyá tó bí mi lọ́mọ?
Bẹ́ẹ̀ni, ó fẹ̀mí ìyá rẹ̀ fi rẹ̀mí tiẹ̀ ni, kó bàa lè pẹ́ lórípò bàbá rẹ̀.
Òun ló dẹ̀ pa bàbá tó bí mi lọ́mọ. Kódà ìyá mi, mo ṣetán láti lọ gbẹ̀san bẹ́ẹ̀ ṣe wí. Màá sì gba ẹ̀san yìí débi tó ní àpẹẹrẹ. Torí pé ọba Adéyẹmí ti fi wàdùwàdù rédà kúrò lórí ìkọ́. Ó sì ti di dandan kí idà gé lọ́wọ́ bí abẹ. Ṣebí tí n bá gba ẹ̀san yìí, àwọn òkú ọ̀run á súre fún mi ṣá.
Ìdí náà nù tèmi náà fi pé o lọ, kó lọ lè gbẹ̀san, torí mo dá mi lójú mo sì mọ̀ ni pé mo bá ti gbẹ̀san yìí, àwọn òkú ọ̀run ó súre fún ọ. Ọkọ mi, mo wá fi lédùn àbíọ́, dákun, mo bá dọ̀hùn, àjàwẹ̀yìn ni ó.
Lẹ́yìn tí ìyá yìí wá ṣàlàyé fún mi, mo wá fi pinnu pé kò sí ọba kọ́ba tó fẹ́ gorí àpèrè tí mi ò ní gbẹ̀mí ẹ̀. Torí pé ọba Adéyẹmí pa ìyá mi, ó fi ra ẹ̀mí tiẹ̀ kémi bá lè gùn. Àmọ́ nítorí káṣírí má bàa tú ló ṣe gbẹ̀mí bàbá tó bí mi lọ́mọ. Ọba Adéyẹmí ò wá mọ̀ yìí pé bí èèyàn bá fi wàdùwàdù rídà kúrò lórí ìkọ́, idà máa gé ni lọ́wọ́ bí abẹ.
Ṣé wàá rójú ayé àbẹ́ rí? Ṣé ti rí pé ní agbójú òkun lè jọ ní àgbà? Lọ́jọ́ kan ń bẹ láàfin tí mò ń pàṣẹ kan lọ́wọ́. Ẹ sọ fún mi pé ẹnìkan ń bẹ nínú túbú, mo ní kẹ́ rèé mu wá. Mo wá rí i pé agboolé bó bá gún wà, Èyí tó jẹ́ àgbo ilé tèmi gangan lẹ́ni náà ti wá. Wọ́n ní mo fẹ́ pàṣẹ kẹ́ ẹ lọ rèé. Ṣùgbọ́n lọ́jọ́ náà bí mo ṣe ń dájọ́ òun lọ́wọ́ ẹ̀gbọ́n mi wọlé, mo rí i pé nígbà tí ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ pé ká fi ọmọ náà lẹ̀, inú ń bí gbogbo yín pátápátá. Ẹ wò ó, ìdí tí mo fi gbà ni pé bàbá ewé jókòó tẹ́ ẹ lọ bá lọ́jọ́ kìíní àná, òun ló sọ fún mi pé tí n bá fẹ́ pẹ́ lórí ìtẹ́, gbogbo tẹ́gbọ́n mi bá ti sọ pátápátá ni kí n máa gbà. Àmọ́ kò dùn mọ́ mi nínú, mo fi lọ bá ẹ̀gbọ́n mi lé pé kí ló dé, ṣé wọn fẹ́ kẹ́ni mi ó tọrọ ni. Àwọn ló wá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ náà bó ti rí fún mi pátápátá. Mo wá tó wá jẹ́ pé bẹ́ẹ̀ ni kọ́ máa bọ̀ láàfin, kọ́kọ́ wá sọ fún gbogbo ìlú kọ́ lè bá a mọ̀ dí táwọn fi ń ṣe bẹ́ẹ̀.
Ọ̀dà lówó bọ̀rẹ̀ olúwa mi, ẹ̀yin náà ṣe ẹkú rìn, ẹ̀sìn kó kìlú lè dá. Àrírẹ̀mákọ̀, nígbà tó ti wá rí báyìí, ṣé o ti wá fi yèdénú, o ti yọ̀ǹda fún àbúrò ẹ̀ kó máa pàṣẹ gẹ́gẹ́ bí ọba?
Ẹ̀yin ìlú, Adémẹ̀tọ́ ló ní ìlú, òun ló sì láṣẹ torí ọba ba lórí ohun gbogbo ni. Àmọ́ mo kàn fẹ́ fi ọ̀rọ̀ yìí kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ náà ni wípé kì í ṣe gbogbo àrọ́bàfin lọ́ba pa, kí Adémẹ̀tọ́ kó máa pàṣẹ ìlú lọ.
Kábíyèsí o.
Ọ̀dà. Lágbára Olódùmarè, ìlú wa ò ní dàrú. Gbogbo ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, kò tún ní ṣẹlẹ̀ mọ́. Ẹ wò ó, wọ́n máa ń sọ̀rọ̀ kan wá ní ẹni tó bá ń bá ọba pàṣẹ wọn lára ọba fún irú wọn. Mo wá jẹ́ kó yé gbogbo ìlú pé kì í ṣe gbogbo arọ́ba fín lọ́ba máa ń pa, nítorí pé ẹlòmíì wà kò fẹ́ rọ́ba fín, ìwà àlú gangan ló jẹ́ kó máa rọ́ba fín. Ẹ jẹ́ ká fi èyí ṣàríkọ́gbọ́n pátápátá kí gbogbo wa mọ̀ pé kò dá ká máa ṣe bí. Ìlú wa ò ní bàjẹ́ o, ìlú wa ò ní túká o.
Àgékù ejò, àgékù ejò ni o, àgékù ejò ó máa ń ṣòro bí àgbọ̀n ni o. Àgékù ejò, àgékù ejò ni o, àgékù ejò ó máa ń ṣòro bí àgbọ̀n ni o. Ọ̀ká bímọ tiẹ̀ ó bóró, àkekèé bímọ tiẹ̀ ó bóró, asín bímọ tiẹ̀ ó bóró, tòrótòró lè jò ń rìn, ẹni agbọ́n bàtà àtàgbé, ẹni oyin bàtà àtàgbé o. Ẹ má fojú àgbàrá wo kúdẹ̀tì, ẹni bá tó fojú àgbàrá wo kúdẹ̀tì, ẹ bọ̀rá bọ̀ láṣọ wà. Máa rú lógún ẹdun, bóyìnbó aláwọ̀ funfun tó bá rú ọrùn ó wọ̀, bẹ́ẹ̀ ni ò alọ́ba. Jẹ́jẹ́ láyé ìgbà wo ọ̀rẹ́ wa, jẹ́jẹ́ ni o, jẹ́jẹ́ ni o. Àgékù